Lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ wo de dúró. Sọ pé àwọn tán dúró nítorí ọ̀rọ̀ mi. Àwọn tán jókòó, ẹjọ́ dìde dúró. Bẹ́sẹ̀ bá ń dùn ọ́, dìde, ẹsẹ̀ rẹ̀ ọ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ dúró nítorí ọ̀rọ̀ mi, Olúwa fà wọ́n lulẹ̀. Àdúrà orí ìnáró ni. Gbogbo àwọn tán dúró nítorí ọ̀rọ̀ mi, Ọlọ́run ẹ fà wọ́n lulẹ̀ láàárọ̀ yìí. Àwọn tán dúró nítorí ọ̀rọ̀ ọmọ mi tán ní kò ní ṣáàyè, àní gbà fún, àní jórí tiẹ̀ ṣe, Olúwa fà wọ́n lulẹ̀ láàárọ̀ yìí. Ọ̀yá àdúrà. Ọ̀tá tó dúró nítorí mi, ìkà tó dúró nítorí mi, tán dúró nítorí aya tàbí ọmọ rẹ, torí ọkọ rẹ, Olúwa fà wọ́n lulẹ̀. Ẹ̀yin ọ̀tá, ẹ̀yin ìkà tó dúró nítorí ọ̀rọ̀ mi, Olúwa fà ọ́ lulẹ̀ lórúkọ Jésù. Àwọn aríniṣe ní, àwọn abàìmọ́niṣe ní, Olúwa fà wọ́n lulẹ̀. Ọ̀tá mi, Olúwa fà yín lulẹ̀. Máa sọ bẹ́ẹ̀. Gbogbo ẹni tó dúró pé òun ò ní gbà fún ọ, pé òun ò ní jẹ́ kó o lọ, Olúwa fà wọ́n lulẹ̀. Ẹ gbàdúrà. Àwọn ẹni bí àwọn ìka èèyàn tó ń dúró nítorí ọ̀rọ̀ rẹ, Olúwa fà wọ́n lulẹ̀. Àwọn tó ń yọ ọmọ mi lẹ́nu, tó ń yọ ayé mi lẹ́nu, tó ń yọ iṣẹ́ mi lẹ́nu, Olúwa fà wọ́n lulẹ̀. Díjú ẹ kó gbàdúrà. Díjú ẹ kó bọ́lọ́run sọ̀rọ̀. Ọlọ́run fà wọ́n lulẹ̀. Gbogbo àwọn apọ́nilójú, àwọn afàìsàn ṣeni, gbogbo àwọn tó ń ta ọfà ní kọ̀rọ̀ àti gbangba, Olúwa fà wọ́n lulẹ̀. Ọ̀tá tó wà láàyè rẹ lókè, sọ pé kọ́lọ́run fà lulẹ̀. Ọ̀tá tó wà láàyè ọmọ rẹ lókè, kọ́lọ́run fà lulẹ̀. Ọ̀tá tó wà ń di iṣẹ́ rẹ, tó wà lọ́nà àti gòkè rẹ, sọ pé kọ́lọ́run fà lulẹ̀. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ fi adùn, ẹ fi ire, ẹ fi àánú, ẹ fi dójú ti àwọn tó ń fi mí ṣẹlẹ́yà. Àdúrà. Ìbùkún ojú rere, ẹ fi dójú ti àwọn tó ń fi mí ṣẹlẹ́yà. Àwọn tó ń fi ọ́ ṣẹlẹ́yà ní kọ̀rọ̀, àwọn tó ń fi ọ́ ṣẹlẹ́yà ní gbangba. Ìdùnnú tèmi, ẹ fi dójú tì wọ́n. Adùn tèmi, ẹ fi dójú tì wọ́n. Àwọn tó ń fi mí ṣe ẹ̀yẹ. O gbàdúrà o. Ayọ̀ rẹ lọ́lọ́run ẹ dójú tọ̀tá rẹ. Ìgbéga rẹ lọ́lọ́run ẹ dójú tọ̀tá rẹ. Ìbùkún rẹ Ọlọ́run fi dójú tọ̀tá rẹ. Lórúkọ Jésù ní a gbàdúrà. Sọ pé Olúwa jẹ́ kí ire mi ó tẹ̀ mí lọ́wọ́ láàárọ̀ yìí. Ọ̀yà sọ di àdúrà. Ọjọ́ ìṣẹ́gun tó kẹ́yìn nínú oṣù kínní 2024 rèé. Jẹ́ kí ire tèmi ó tẹ̀ mí lọ́wọ́.
Mọ́ kílèmù ẹ̀, mọ́ gbà á, mọ́ gbà á lọ́rẹ̀. Ọlọ́run, fi ire tèmi lé mi lọ́wọ́, jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́. Lórúkọ Jésù ni a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin lẹ dá wa. Ẹ dá wa bí ewúrẹ́, ẹ dá wa bí àgùntàn, ẹ dá wa bí ẹyẹ, ẹ dá wa bí eku, ẹ dá wa ní àwòrán ara yín. Ọlọ́run, ìwọ náà ni òní rèé o. Gbogbo ẹni tó ti tún ayé wa dá mọ́ yín lọ́wọ́ lónìí, ẹ gba ayé wa lọ́wọ́ wọn lórúkọ Jésù. Ogun atúnidá tó ti tún ògo wa dá, Olúwa, lónìí ẹ gba ògo wa fún wa lórúkọ Jésù. Gbogbo ẹni tó ti yí ayé wa padà tako ẹ̀yin Ọlọ́run lónìí, ẹ gbàgbá Ọlọ́run wọn lórúkọ Jésù. Lónìí ẹ bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn kó ṣiṣẹ́ agbára láàrin wa, kó ṣiṣẹ́ àmì láàrin wa, kó ṣiṣẹ́ ìyanu láàrin wa. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà tó kẹ́yìn nínú oṣù kínní nínú ọdún tuntun, ọdún 2024. Ẹ̀yin tí ẹ wà ń bí láàárọ̀ yìí, mo kí n kú oríire. Olúwa fẹ́ ṣiṣẹ́ láàrin wa, kì í ṣe iṣẹ́ kan lásán, iṣẹ́ agbára. Ó fẹ́ ṣiṣẹ́ láàrin wa, iṣẹ́ ìyanu. Ó fẹ́ ṣiṣẹ́ láàrin wa, iṣẹ́ ìyípadà. Lẹ́nìí mo bá yín sọ̀rọ̀ lórí kókó yìí, iṣẹ́ àwọn wòlíì. Kí ni mo pè ó? Iṣẹ́ àwọn wòlíì. Nígbà tí a bá ń sọ nípa pásọ̀ tàbí evangelist tàbí bíṣọ̀bù tàbí rẹ́fẹ̀n, tí a bá wá ń sọ nípa àwọn wòlíì, iṣẹ́ iyebíye la gbélé gbogbo wọn lọ́wọ́. Ṣùgbọ́n tó bá ka Bíbélì dáadáa, iṣẹ́ àwọn wòlíì máa ń sáré yọ, iṣẹ́ àwọn pásọ̀ máa ń yọ, iṣẹ́ àwọn evangelist máa ń yọ. Ṣùgbọ́n ó ṣe wá láàánú lónìí pé gbogbo èèyàn ló fẹ́ di wòlíì. Iṣẹ́ àwọn wòlíì. Wòlíì pọ̀ nínú ayé. Ẹ̀ ń gbọ́ wọn lórí rédíò, ẹ̀ ń wò wọ́n lórí Facebook, YouTube àti gbogbo àwọn social media. Ẹ mọ́ ń rí wọn bẹ̀. Ṣùgbọ́n ǹjẹ́ o ti rí iṣẹ́ wọn rí? Wọ́n níṣẹ́ gidi lọ́wọ́, wọ́n níṣẹ́ burúkú lọ́wọ́. Wòlíì òtítọ́ wà, wòlíì òdodo wà, wòlíì èké wà. Níwọ̀n ìgbà tí èèyàn burúkú ọ̀bá ìtànú ayé, wòlíì burúkú náà sì máa wà nú ayé. Níwọ̀n ìgbà tí èṣù bá sì ń jọba láyé àwọn kan, wòlíì èké yóò máa jọba ní ìran yẹn náà. Ṣùgbọ́n ìgbà tí a bá ń sọ nípa àwọn èèyàn òdodo, àwọn olótìtọ́, wòlíì òtótó wà fún àwọn èèyàn òdodo. Sórí inú ayé yìí, a pín sí méjì ni. Àwọn kan wà ènìyàn Ọlọ́run, àwọn kan wà ènìyàn ìdàkejì. Torí ẹ̀ ló fi jẹ́ pé ibikíbi tó bá ti rí, tó bá dé tàbó bá fẹ́ rajà, wàá rí fake, wàá rí original. Ṣùgbọ́n lónìí mo bá ń sọ lórí àwọn wòlíì original. Báwo la ṣe mọ̀ wọ́n? Iṣẹ́ wọn la fi ń mọ̀ wọ́n. Ẹnìkan béèrè pé ṣé àwọn wòlíì èké, ṣé wọ́n ń ṣiṣẹ́ ìyanu? Wọ́n máa ń ṣe é, ṣùgbọ́n àbámọ́dá ni. Iṣẹ́ tí ò ní wà títí. Iṣẹ́ tí wọ́n bá tún ṣiṣẹ́, wọ́n máa ń kó èrè iṣẹ́ yẹn. Tó bá ṣẹ̀ wọ́n, wọ́n á fọwọ́ kàn ẹ́. Àwọn wòlíì èké ni. Ṣùgbọ́n iṣẹ́ àwọn wòlíì ni a fẹ́ ń gbọ́ lónìí. Ta ni wòlíì? Ń gbà sọ lórí wòlíì Èlíjà àti Èlíṣà. Àwọn wòlíì méjèèjì, wòlíì tó gbajúgbajà níran tiwọn ni wọ́n. Ṣùgbọ́n rántí pé wòlíì Èlíjà ló kọ́kọ́ wà.
k'Èlíṣà ò tó wà. Èlíṣà jẹ́ ọ̀kan nínú àwọn wòlíì, ọmọ wòlíì lábẹ́ Èlíjà. Ṣùgbọ́n kì í ṣòun nìkan ló ń tẹ̀lé Èlíjà, ṣùgbọ́n òun nìkan lórí tiẹ̀ ṣe, ó rí tiẹ̀ ṣe lénìí. Tó bá ti mọ ìtàn yẹn tẹ́lẹ̀, Èlíjà ó fẹ́ gòkè lọ́run. Èlíṣà kò fẹ́ kó lọ láì jẹ́ kó rí nǹkan gbà lọ́wọ́ gẹ́. But ibikíbi tó bá ti rí àwọn ọmọ wòlíì tí wọ́n ń kánjú ju ọ̀gá wọn lọ, wọn ì rí nǹkan kan mú bọ̀. Tó bá ti rí àwọn ọmọ wòlíì tí àwọn náà fẹ́ blow bí ọ̀gá wọn, wọn ò lè rí èrè jẹ. Tó bá rí àwọn ọmọ wòlíì táwọn náà sọ pé ọ̀gá mi lo mọ́tò kìíní ó lò kejì, èmi náà fẹ́ lo mẹ́rin papọ̀, wọn ò kì í kò kì í wọ́ọ̀kì fún wọn because wọn ò dúró dàsìkò wọn. Ẹ̀kọ́ méjì tí mo fẹ́ kó o kọ́ rèé. Ìkíní, Èlíjà dúró bíi wòlíì àgbà. Kì í ṣe wòlíì tí ń ta àwọn èèyàn jẹ, kì í ṣe wòlíì èké, kì í ṣe wòlíì tó láṣìírí, kì í ṣe wòlíì tí ń wá tí ó jẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ni Èlíṣà, ó jẹ́ ọmọ wòlíì tó ní ìran rere, ó ní fún ọ̀gá rẹ̀, ó dẹ̀ ní tó fẹ́ gbà lọ́wọ́ gẹ̀. Ìbéèrè rẹ̀, ǹjọ́ ti gba ntọ́ fẹ́ gbà lọ wòlíì rẹ̀? Ǹjẹ́ wòlíì ti sọ̀rọ̀ kan sáyè rẹ̀ tó wá sí musẹ̀? Ǹjẹ́ àṣẹ kan ti ti ara wòlíì jáde bọ́ sí ara rẹ̀? Jésù Olúwa ni. Níbì kan wọ́n sọ, wọ́n ní wòlíì ni ìwọ, torí pé o sọ nǹkan tẹ́nìkan kan ò mọ̀ tí ń ṣe mí, ó sọ fún mi. Ó mo wòye pé wòlíì ni ọ́. Obìnrin ará Samaria ló wẹ́ ẹ, because òye rẹ̀ ó fòye wò ó pé ẹni tí ń sọ̀rọ̀ yìí pé mo ti lọ́kọ márùn-ún rí, bí mẹ́rin dẹ̀ ni, eléyìí tí mo wà lọ́dọ̀ rẹ̀ ń sìn kì í sọkọ mi. Báwo ló ṣe mọ̀? Mo wòye pé wòlíì ni ọ́. Ìwòye la fi mọ wòlíì. Nígbà tí a bá mọ̀ nípa ìwòye, tá a bá wá súnmọ́, a wà mọ òrìjínà wòlíì èké àti wòlíì tí ì ṣe wòlíì òtítọ́. Bọ̀tí nígbà tí a bá ń sọ nípa wòlíì, à ń sọ nípa wòlíì tí ń sọ̀rọ̀ tí ń ṣe. Nọ́mbà wà nìyẹn. Ṣé gbogbo ohun tó ń wí ní ń ṣe? Ṣé ọ̀rọ̀ tí ń píríkì jáde sáyẹ̀ rí bẹ́ẹ̀? Ìkejì, ṣó bẹ̀rù Ọlọ́run? Ìkẹta, kí ni ń wá kiri gan? Ọ̀n ọrọ̀ ayé. Ọrọ̀ ayé máa ń wá wòlíì olóòótọ́ ni. Ìbùkún máa ń wá wòlíì olóòótọ́ ni. Àánú máa ń wá wòlíì olóòótọ́ ni. And then níbi kí tó bá ti ríran wòlíì, wòlíì ò kì í ṣalágbe, wòlíì ò kì í tọrọ owó. Ibi kí tó bá ti rí wòlíì, wòlíì ò kì í ṣe atọrọ jẹ, wòlíì ò kì í jíṣẹ́ nítorí tó fẹ́ jẹ àti tó fẹ́ dà. Olúwa sọ pé mọ́tò tó gbé wálé ní Olúwa ní fi ṣe. Àwọn wòlíì èké ni. Èmi tí mo ní mọ́tò, ìwọ tó ní mọ́tò lọ́lọ́run gbọ́dọ̀ bá sọ̀rọ̀. Ẹnìkan pè mí níjẹta, ó ní dádì, ó ní mo wà lórí òkè. Mo ní yà. Ó ní Ọlọ́run fìràn kan hàn yín nípa èmi tí mò ń gbéran rìn. Ìran wo ló fẹ́ sọ fún mi? Mo rínú mo róde. Nípa ẹ̀bùn ríran a fún mi tó confam. And then èmi ò gbà lọ́wọ́ àwọn àjòjì èèyàn, mi ì dẹ̀ gbà lọ́wọ́ wòlíì kankan, mo gbà látọ̀dọ̀ Ọlọ́run. But ó fẹ́ fi ìran fà mí síṣẹ́. Mo rẹ́rìn títí tí èmi tí mo ti jíṣẹ́ gba mọ́tò, tí mo jíṣẹ́ pé mo kàn ríran lásán, tó ní dádì ń tẹ́ rí yìí ọkọjá agbára yín, ẹ̀mí kan ń gbénu yín, màá ta yín lọ rẹ̀ mọ́tò, tó ta mí lọ rẹ̀ mọ́tò. Mo ti jíṣẹ́, tíṣẹ́ confam, tí ìyanu tẹ̀lé tán fún mi nílé. Mo ti jíṣẹ́, mo ti jíṣẹ́ táwọn ará Amẹ́ríkà, Canada, Germany, London tán pè pé dáàdi afẹ́kẹ́ wá lọ̀sẹ̀ kan lọ́dọ̀ wa. Iṣẹ́ ìwo la wà tí ì jẹ́ o? Ẹnìkan tí ò dá kan mọ̀ tọkàn lórí òkè kan, ó lóun wà lórí òkè. Mo ní fún ta ni? Ó ní fún mi. Àà, èmi wà ń pẹ̀tẹ́lẹ̀ nínú yàrá mi bí ìwọ́dẹ̀ lórí òkè. Kí ni tá a rí o? Ojú ẹsẹ̀ ló ti rí wà mí. Mi ò ní ṣe bí ẹni pé mo ní interest nínú tí ń sọ. Màá jẹ́ ó mọ̀ sọ̀rọ̀ lọ́mi ò ní sọ̀rọ̀, màá dákẹ́. Ara tí ń àfẹ́ tí wálé nínú tá a fi dá wòlíì Ọlọ́run àti wòlíì òótọ́ mọ̀.
A ti máa ń yára gbàràn, a tètè máa ń tẹ̀lé ràn. Ìbúramọ́ wa, ìṣe wa, ìwà wa yóò jẹ́ ká máa rò pé ẹnìyẹn ó máa wò pé kíní yẹn ti ń bọ́ sí ọ lára. And then tí ń ta sí ọ lára, ọfà àjòjì ni, ọfà tí ègbà tọwọ́ ẹni, ọfà tí èkó bẹ́ ẹni, ọfà tí èso dẹdun arinlẹ̀ ni. And then ọfà yẹn ti ń wọra rẹ. Bó ṣe bẹ̀rẹ̀ sí ń jíṣẹ́ nìyẹn. Ó nígbà tó ń débẹ̀ tó ń gbàdúrà, Olúwa ní kí n máa lórí òkè nítorí yín. Olókè ó rojọ́ lọ. Irú wọn tẹ́ bá ti listing ọ̀rọ̀ wọn balance, wọn ì ní focus, wọn ì níbi tán lọ. And ó bẹ̀rẹ̀ sọgbẹ́, ó sọ̀rọ̀ bí almost 15 minutes. Mi ì sọ káńbi mọ́ wà. Tó bá ní ṣé ń gbọ́ mi, màá ní mo wà pẹ̀lú ẹ̀. And then bó ṣe ń sọ oríṣiríṣi nu, ìgbà tó wá dàgbọ́ ẹ̀ papọ̀, ó wá ní Ọlọ́run sọ pé èmi ní ń bó ń kọ́lé. Mo ní kò sọ sọlọ́run ọ̀sọ́ ti mọ́tò náà mọ́. Mo ní kò sọ ti mọ́tò. Mo ní arákùnrin, calm down, orí òkè tó gùn yẹn wá sílẹ̀, jẹ́ kí n sáré fi hàn ẹ́. Mo ní tá máa ń sọ ń pa àràn àwa rí látọ̀run, eléyìí tí wọ́n ń rí yìí ntọ́ jẹ lọ ń wá. But èmi kọ́ ló yẹ ó jíṣẹ́ fún. Èmi tí mò ń fi ojoojúmọ́ jíṣẹ́, tí mò ń fi ìṣẹ́jú ìṣẹ́jú jíṣẹ́, tí mò ń rí tí Ọlọ́run fẹ́ bá mi ṣe àtúntò fẹ́ ṣe fáwọn èèyàn tí dẹ̀ mú ṣẹ. Mo ní ọba ti wẹ́lòmíì. And then mo wá sọ fún mo ní ó ṣe jẹ́ kọ́lọ́run ó bè mí sọ̀rọ̀. Tó bá yẹ pé wòlíì gidi ni ẹ, ó gbàdúrà ń tọ́lọ́ ń sọ fún ẹ pé kọ́ lọ bá mi sọ, máa wọ́ ẹ kan ṣe bọ́lọ̀ lọ sọ̀rọ̀. Tọ́lọ́ ń bá ti sọ̀rọ̀ pé kí n lọ rẹ nìkan lọ, ń wà kan, ń ṣe ní wà kan. Ṣé kò wá lè fún mi nọ́mbà rẹ̀ ni? Ó lè fún mi nọ́mbà ẹ̀ lójú àlá, ó lè fún mi lójú oorun, ó lè sọ fún mi lọ, because agbára Ọlọ́run pọ̀. But iṣẹ́ wòlíì ni mo fẹ́ sọ fún yín lẹ́nu. And then iṣẹ́ wòlíì èké náà pọ̀, but mo fẹ́ bá yín sọ̀rọ̀ lórí iṣẹ́ àwọn wòlíì. Iṣẹ́ kan gbọ́dọ̀ ṣe láyé ẹ̀, ìmúṣẹ iṣẹ́ àwọn wòlíì. Tó bá ti ṣe láyé rẹ, ayé rẹ ó dùn. Ṣùgbọ́n kí iṣẹ́ wòlíì ò tó wáyé, ó máa ń nàyàn ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Jẹ́ ká wo ìwé Ọba Kejì orí 2. Ìwé Ọba Kejì orí 2. Ìwé Ọba Kejì orí 2, wọ ẹsẹ̀ 1. Ọba Kejì orí 2 ẹsẹ̀ 1. Ó sì ṣe nígbà tí Olúwa fẹ́ láti fi àjà gbé Èlíjà lọ sí òkè ọ̀run, ní Èlíjà tí Èlíṣà lọ kúrò ní Gílágì. Máa wò ó, àwọn ọmọ ẹ̀yìn kan wà, wọ́n á ti sá fún ọ̀gá wọn. Lẹ́sẹ̀ rí wòlíì èké tó pọ̀ ní chọ́ọ̀chì ṣe pọ̀ káàkiri. Jẹ́ n sọ fún ọ, kì í ṣe iye àwọn tó ń wò mí lórí social media ló kàn mí. Ìmúṣẹ tí mo rí ń bẹ̀ ló kàn mí. Ayọ̀ tí mo rí ń bẹ̀ ló kàn mí. Àwọn tí mo ríran lọ ń bẹ̀ ló kàn mí. Àwọn tí mo gbàdúrà tí yanu ṣẹlẹ̀ ló kàn mí. Àánú táwọn èèyàn fi hàn fún mi bẹ̀ ló kàn mí. Wòlíì àtọmọ wòlíì, kò kí ń ṣe Èlíṣà nìkan ló wà lọ́dọ̀ Èlíjà, ṣùgbọ́n Èlíṣà ní ọkàn rere sí Èlíjà. Tó bá ṣàkíyèsí àwọn wòlíì ta nílé ni, àwọn ọmọọṣẹ́ wọn, wọ́n fẹ́ fún wọn lóògùn jẹ, orí wọn ló ń yọ wọn. Tó bá ṣàkíyèsí àwọn wòlíì ta nílé ni, àwọn ọmọọṣẹ́ wọn, wọ́n fẹ́ kó bọ́mọ wọn, wọ́n fẹ́ kó bọ́mọ ọ̀gá wọn, wọ́n fẹ́ kó bá ìyàwó ọ̀gá wọn, orí wọn ló ń yọ wọn. Tó bá ṣàkíyèsí àwọn wòlíì ta nílé ni, àwọn ọmọ wòlíì ta nílé ni, wọ́n ṣetán pé kọ́gà àwọn ó kú káwọn lè bò orí àga ẹ̀. Àga yẹn ò lè fìtì ẹ̀. Ìfún tó bá pọ̀ gẹ́ ẹ̀, àga yẹn ò lè fìtì ẹ̀. Ó lè mọ̀ bọ́n ṣe ń ṣe é, kò dẹrùn. Ẹni tá a pè láyàn, ìgbà tá a pè láyàn wọ́n mọ́. Ẹni tá a wáyàn la ṣe lógo, tó wà náà tá a ṣe lógo. Bọ́tí iṣẹ́ wòlíì wọ́n ti sọ́ dìdàkudà lénìí. Àwa fẹ́ padà sórí ẹ̀. Ọ̀rọ̀ kan ṣoṣo nínú ayé rẹ̀ yóò dẹ̀ mú ìyanu wá. Àṣẹ kan ṣoṣo yóò jáde láàárọ̀ yìí, yóò dẹ̀ tú ọ sílẹ̀. Onígbọ̀wọ́ kan ṣoṣo dẹ̀ bá pàdé, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Bá a ṣe parí tán bí lọ́sẹ̀ tó lọ, the first day, à ń fomi bọ́jú odò tó ń sàn. Èyí tẹ̀ wà lamẹ́ríkà, Canada, Germany, ẹ bomi nínú ilé yẹn fi bọ́jú, ẹ sí omi lẹ́nu ọ̀rọ̀ yẹn fi bọ́jú. Àwọn àfi bọ́jú, ẹnìyẹn wá ní mo rí ìyanu. Ó send the first note mi lórí WhatsApp.
But èrò pọ̀, mi ò kì í sábà sọ̀rọ̀ lórí ẹ̀, mi ò ṣe bẹ́ẹ̀ dáhùn. Even tó bá bá mi sọ̀rọ̀, á dè níbi iṣẹ́ lò sí ẹ. Tí n bá rí pọ̀rọ̀ yẹn wà important, màá dẹ́ lóhùn. Tí n bá rí pọ̀ kan ń òun ṣeré ọmọ èké ni èmi ọ̀dẹ̀ ráàyè àyè ò sí, mo lè mọ́ dáhùn. Mo kàn rí pé ó kọ́ send message lọ́wọ́ ní, "Daddy, Ọlọ́run ti ṣèyanu o nínú ayé o." Mo là dúpẹ́ lọ Ọlọ́run. So now, ó wá ní bóun ṣe gbàdúrà tán bí ẹnìkan rántí ní Amẹ́ríkà, aláàánú rẹ̀ kan ń bẹ l'Amẹ́ríkà, kì í ṣe àwọn tí bí ń pa ń bẹ o. Olóore rẹ̀ kan ń bẹ ní Canada, kì í ṣe àwọn tó ń rí tó ń gbégbá o. Olùrànlọ́wọ́ rẹ̀ kan ń bẹ ní London, ó ń bẹ ní Germany, yóò ṣàwárí rẹ̀ lórúkọ Jésù. Ó lóun fẹ́ kan léhun, omi àkọ́kọ́ la fi bọ́jú. Oníbílẹ̀kùn ṣe sínú, ó lóun kọ́ ní message ni. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ìpánsẹ̀ tí ẹ̀ gbé silent tí bá ń ring yóò mọ fabricate mẹ́lápò ntẹ́ ń ṣe ẹ̀ ní fiyèsí. Ó lóun kàn tánsẹ̀ tí ń lòun wá rí pé tí message wọn ti pè wọn ló wá message ń pé òun máa ràn lọ́wọ́. Bódìjọ́ Sunday ló wá rí mi, ó lóun yẹn ti wọlé Sunday mọ ẹsẹ̀ mẹ́ni yẹn, èmi ò mọ̀. And then ìyanu kan ni ó lè ṣe torí tiẹ̀ la ṣe ń ṣiṣẹ́ wòlíì tá à ń ṣe lọ́lọ́ báyìí. And then àwọn kan ń bẹ ládùúgbò rẹ, pè wọ́n. Àbúrò rẹ ti ń bẹ ń lù yìí tẹ́ pé òní ọmọ fogun tì ọ́ ní ọmọ gbógun tì ọ́ tó bá ń lárí ó ṣe pé ẹ̀gbọ́n rẹ tẹ́ pé òní ọ̀sọ̀ rẹ̀ di wàhálà mọ́ lọ́wọ́, òun náà wà pé ọ̀rẹ́ rẹ pé kájọ wá gbàdúrà. Mo rò pé Tuesday lè ní kẹta mi, èmi ti ń rí ìyanu wọ́n kọ́. Ọ̀sẹ̀ tọ́lu èmi náà rí ìyanu. Mi ò ní sọ fún ọ torí tó fẹ́ mọ́ ń tẹ́tí gbọ́nu. Tó bá tẹ́tí gbọ́ síta bá ti parí tán sìn ẹjọ́ bó wà ní báyìí, owó ilé mi ti expire, kíní kan ti ìyẹn ní ìyẹn láàmú mú gbọ́. Mi ò ní sọ fún ọ, but mo rí ìyanu. Ìyanu tí mo rí gan kọjú òye mi. Tiẹ̀ náà yóò dé lórúkọ Jésù. So mọ̀ pé bọ́lá ń ṣe bá mi sọ̀rọ̀, èmi fúnra mi náà ń lo etí omi yẹn, mo lọ́n fi ń bọ́jú because mo fẹ́ kí ohun rere kó wá mi rí, mo fẹ́ kàánú wá mi rí. Àwọn tẹ́sẹ̀ ń dùn tàbá arúgbó, ẹ máa bomi wọn síwájú church, ẹ mọ̀ jọ̀ ń tún lọ kán lẹ́sẹ̀ mẹ́sẹ̀ wọn létí omi yẹn. Ẹ máa bò síwájú church, ó yọ Ọlọ́run ọlọ́mọ bó ṣe rí. Mo ti rí bàbá arúgbó kan tí ti ń tẹ̀pa lọ́bẹ̀, wọ́n ti ń tẹ̀ pọ́dà pẹ́sẹ̀ ń dùn wọ́n. Ọkùnrin kan wá ń bọ̀ ní church, mo wá yọjú lọ́fíìsì mi, mo rí pé bàbá yẹn ti ń padà. Mo ní ta, mo wá rò pé ta ló darí bàbá yẹn pé kí bàbá yẹn padà sí tí omi. Ṣé ẹni yìí kò bọ̀jú ń bẹ̀ ń tiẹ̀ ni? Tẹ bá bọ́jú ń bẹ̀, ẹni bó ṣe rí ni èyàn lè yọ̀ ṣubú bẹ̀, even kó dá pé o lè ṣubú ń bẹ̀. Mo wá sáré pé ẹni tí wọ́n jọ ń bọ̀, mo ní, "Arákùnrin, bá mú bàbá yẹn lọ síbẹ̀, bá ń fọwọ́ bu omi yẹn sọ́wọ́ bàbá yẹn kó fi bọ́jú." Mo wá sáré kúrò lọ́fíìsì, mo sáré wá bẹ́ẹ̀ tó wà nínú ọ̀nà pé tó o bá dá nǹkan lẹ̀ wọ́n ló gbé o. Ẹni arúgbó tẹ́ ẹ rí pé ìrìn wọn ò ṣe bá bẹ̀ balance mọ́, ẹ bomi sẹ́nu ọ̀nà fún wọn. Ẹnu lọ́gbọ́n bu akànnì bọ́jú wájú rí. Kí lọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run ó ṣe tiẹ̀ láàárọ̀ yìí. Èlíjà àti Èlíṣà wọ́n jọ lẹ̀ papọ̀. Èlíṣà kò rí ní kòrónú kó kú. Ìwọ Ọlọ́run jẹ́ Èlíjà ò kú o. Ìwọ Ọlọ́run jọ ń gbé Èlíjà kó lọ́wọ́ wa lónìí o. Ìgbọ̀n fẹ́ gbà lọ lọ́wọ́ tó fẹ́ gba ọ̀gá ẹ̀ lọ lọ́wọ́ ẹ̀, ó súnmọ́ gẹ̀ pẹ̀típẹ́tí. Eré kan ń bẹ lọ́wọ́ rẹ̀ tí mo fẹ́ gbà. Ìwọ náà ní eré kan tó fẹ́ fún mi. Tádùn àrẹ bá gbà ni. Èmi ní eré kan tí mo fẹ́ fún ọ, màá súre fún ọ, màá gbàdúrà fún ọ. Ilẹ̀kùn ó ṣí, ilẹ̀kùn ó ṣí fún yín lórúkọ Jésù. Wo ìfẹ́ tán méjọ ní. Kò sí rọ́kòsẹ́ tán. Jẹ́ kí n sọ kíni kan fún ẹ. Àwọn kan wọn ò mọ Bíbélì. Bíbélì ò yé wọn. Wọn á máa sọ bẹ́ẹ̀ nípa mọ Bíbélì. Ọ̀nbẹ́ nìkan tajà. Ẹni ẹ̀ dẹ̀ fẹ́ràn rẹ. Ó ń tọ́jú rẹ. Ó ń ṣe ọ́ lóore. Ìgbàkigbà tọ́lọ́run bá ní pé kó o tẹ̀síwájú, ọjọ́ tó o bá ti gbó yẹn, kó o tó mọ̀ discuss ẹ̀, ọ̀bọ̀rọ̀ lọ bá ọ̀gá rẹ̀. Ọ̀gá mi, ẹ̀wẹ́ lòmí o, mi ní pẹ́ kò ń bímọ. Nǹkan pé Christianity nìyẹn. Nígbà bá ń sọ nípa Elijah àti Elisa, kò sẹ́tàn láàrin wọn. Ìgbà míì wàá máa sọ pé ọ̀gá ọ̀dẹ̀ tí ì dá nǹkan kan mọ́ o, oṣù tí ń bọ̀ má dé kó lọ́dọ̀ ẹ o. Gbogbo kíní ẹ̀ lọ́lọ́run máa rí. Ọlọ́run ò ní jẹ́ ọlọ́ o, ò ní rọ́nà lọ́tọ́ bá kò mẹ́. Ìwọ ẹlẹ́tàn, Ìwà aláìsòótọ́ òun dẹ̀ ń fi gbogbo ọkàn bọ́ ṣe. Ó ti gbọ́kàn lé ọ, ó ń fi gbogbo ọkàn bẹ́ẹ̀ ṣe. Kí ló ń wá tí ò ṣe fún ọ? Ọ̀gá yẹn ń ṣe fún ẹ, but ó dẹ̀ ti ń discuss. Ẹ̀rí ọkàn rẹ ò ní jọ gbádùn. Bí ṣe ń ṣe ọ́ lóore yẹn, lọ́kàn rẹ ó máa sọ pé, "Ah, n tí mo dẹ̀ ń rò ní ọkàn mi ó yàtọ̀ sí bàbá yẹn rò ó." Ìdínú tó fi jẹ́ pé agbára Èlíjà ò lè bà lé wọn láéláé. Wọ́n máa ń lọ lọ́wọ́ òfo ni. Wẹ́sẹ̀ kejì, Èlíjà sì wí fún Èlíṣà pé, "Èmi ń bẹ̀ ọ́, ó ti bá mi ṣe wàhálà tó pọ̀, a ti jọ lọ nínú òkùnkùn, nínú ìmọ́lẹ̀, nígbà tó le àtìgbà tó dẹ̀rọ̀. Jókòó níyìí yìí, má jẹ́ n fi ọ́ ṣe wàhálà, èmi ti ń lọ, nítorí tí Olúwa rán mi lọ sí Bẹ́tẹ́lì." Èlíṣà sì wí fún un pé, "Bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀." Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kalẹ̀ lọ sí Bẹ́tẹ́lì. Ó ti ríṣẹ́ wòlíì. Ẹ ń bá fẹ́ gbádùn wòlíì yóò dáṣẹ́ wòlíì mọ̀. Iṣẹ́ wòlíì tó bá fẹ́ ṣe láyé ẹnìkan, á ṣe ní pípé. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ó máa ń ràn wòlíì tó máa sọ pé àwọn lọmọ wòlíì. Èmi ò lè jọ́ ọmọ wòlíì. Báwo mo fẹ́ jọ́ ọmọ wòlíì? Ọmọ wòlíì kò sí tí ó fún ọ. Kí lọmọ wòlíì fẹ́ fún ọ? Dípò tó fi lọ bọ́ ọmọ wòlíì, sóò ní lọ bọ́ ga, ó ní lọ bá wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, báwo ní ṣe jọ́ ọmọ wòlíì? Because ọmọ wòlíì gbọ́dọ̀ gbà yọ̀ǹda. Ìgbà ọ̀gá ẹ̀ bá sì wà ń bẹ̀ ní dọ́mọ. Ń sọ fọlọ́n pé, "Olúwa, ṣe mí ní wòlíì tó gbajúgbajà, ṣe mí ní wòlíì asọ̀rọ̀ ṣẹ, ṣe mí ní wòlíì tó dúró lójú ọ̀nà rẹ, ṣe mí ní wòlíì tó bẹ̀rù rẹ." Wọ́n tó ń wí bí dúró nìyí o. And then jẹ́ kí n ṣàlàyé kan fún ẹ. Èlíṣà ní tó fẹ́ gbà. Bóyá ńgbà tí wọ́n ti jọ ń rìn láti ẹjọ́ yìí ni wọ́n ti jọ sọ́là ara wọn pé agbára tí mo dẹ̀ ní yìí, màá dẹ̀ gbé lọ. Ṣé o mọ̀ pé Jésù èdè ńgbà náà? Ńgbà Jésù dé la tó rí i pé a lè ní agbára, a lè táàpù agbára ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀gá náà máa ń fọmọṣẹ́ lágbára. Ọkùnrin yìí ó ti di ọ̀wọ̀ yẹn mọ́wọ́. Wẹ́sẹ̀ ìkẹta, àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì jáde tọ̀ Èlíṣà wá. Àwọn náà ń convince ẹ nígboro. Àwọn ẹbí rẹ tó ní máa ń convince rẹ, àwọn ọmọ wòlíì ni. Iṣẹ́ tó ọmọ wòlíì máa ń ṣe ni kó máa convince ọmọ wòlíì. Tó bá ti ní confusion, ohun àwọn ọmọ wòlíì ni. Kíní kan ń sọ̀rọ̀ ní ọkàn rẹ, kíní kan sáà ó ń push ẹnu ọkàn rẹ. Iṣẹ́ àwọn ọmọ wòlíì ni. Yàtọ̀ sí yẹn, ẹnìkan sọ fún ọ pé kí ló ń rí mú bọ̀ níbi ó ti ń lọ láti ìjọ yìí? Àwọn kan náà lẹ́rìí yẹn wọ̀ lẹ́rìí. Ta ló sọ fún ọ pé òní tí ẹ ló máa lágbára jù? Ó sàmì. Ọ̀gá rẹ̀ ń sọ fún un pé kó dúró. Ó ní bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí ẹ̀ ti ń bẹ, òun ò ní dúró. Èṣù wa lọ rún ọmọ wòlíì dìde. Ẹ̀yin náà ẹ sọ̀rọ̀, kì í dẹ́ sọ ọmọ wòlíì kan wọ́n pọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ bá sọ̀rọ̀, ẹ convince ẹ kéèlìjà ọ lọ kọ́ wà lọ́wọ́ òfo. And then many people ló ti wà lọ́wọ́ òfo lẹ́nu. Torí ẹ̀ ló ṣe ń rí ìjọ ní junction, ní bus stop. Ìgbà míì ó rí èèyàn mẹ́ta ń bẹ̀, ìgbà míì ó rí èèyàn márùn-ún. Ìṣe mo bẹ̀rẹ̀ church yìí tí mo bẹ̀rẹ̀ 10 years ago láti bẹ̀rẹ̀ ilé báyìí. So ọmọ tó ṣẹlẹ̀, mo ṣírò hàn pásọ àti wòlíì tó ti wá tọrọ owó mi, wọ́n lé 500. Ẹ wàá máa rò pé sọ yẹ kí pásọ àti wòlíì ọmọ tọrọ owó. Ọlọ́run wa ti máa ń dáhùn, ṣé kò sí mọ́ ni? Ọlọ́run wa ti máa ń ṣe, ṣé kò sí mọ́ ni? Ọlọ́run wa ti máa ń gbàdúrà, ṣé kò sí mọ́ ni? Ṣùgbọ́n ọmọ wòlíì ti convince wọn. Sórí tó bá wò ó, ìwọ lọ sí Adégbàyí, every angle church, Adé Ọ̀sùn tá a wà yìí, church pọ̀ ń bẹ́ gan. Wá wẹ́n tó dá ṣọ́ọ̀ṣì lẹ̀, Bíbélì òye deliverance kéèyàn máa ṣubú ni wọ́n wá kiri. Kò ságbára, kò sẹ́bi, kò sí kankan. And then àṣehàn pọ̀. Ok, ń bọ̀ bá rí wòlíì tàbí pásọ̀ tí ń jórun ẹ̀, ó dẹ̀ ń lọ bẹ̀.
Àwọn pásọ̀ ìgbà kẹyìn àti wòlíì ìgbà kẹyìn ni wọ́n wá ń dórun wọn. Ìmí àsọ rẹ̀ di dáadáa àpàpàǹdodo. Kó ń ṣe wòlíì gidi ni wọ́n. But wọ́n tó ṣẹlẹ̀ ń bí àwọn ọmọ wòlíì wàá dá sí i pé Èlíṣà, kí ló tó ìgbọràn báyìí? Ọ̀gá ẹ̀ bọ́ sọ̀rọ̀ ọ̀gbọ́, jẹ́ káwọ̀ bọ́ ọ sọ kó lè yọ. Wọ́n sì wí fún un pé ìwọ á ti mọ̀ pé Olúwa rẹ, Olúwa yóò mú olúwa rẹ kúrò lọ́dọ̀ rẹ lónìí. Ó sì wí pé bẹ́ẹ̀ ni, èmi mọ̀. Ẹ pa ẹnu yín mọ́. Tó o bá mọ̀ bá ṣe sọ́tọ̀ pọ̀tá, iṣẹ́ wòlíì ò lè ṣe láyé rẹ̀, because ó ní tẹramọ́. Kì í ṣejọ́ tí Èlíṣà dọ́dọ̀ Èlíjà ló sáré rí ní tó fẹ́ gbàgbà. Ó ní tẹramọ́, ó ní ká fọkàn sí, ká fi gbogbo ara sí pé èmi náà fẹ́ rí nǹkan gbà. Tán bá lòun ṣe lórí òkè, mo fẹ́ rí tèmi náà ṣe. Ó ti rí báyìí, ìdánwò àkọ́kọ́ nìyẹn. Tó wo bí ìsàlẹ̀ rẹ̀, ẹ̀ panu yín mọ́. And then kò mọ rojọ́ pé tí n bá kúrò, ṣé máa bó ní ṣe máa ṣe. Àwọn ọmọ wòlíì ọ̀sán fún un pé a fún ọ ní 50 million naira. Ọ̀ǹtàn jẹ ni, kò lè fún ₦50. Ẹnìkan dédé pé a ní, ah, mo ṣàkíyèsí pé ojú lòótọ́ sí bàbá sẹ́lẹ̀ gospel. Ah, mo ní gbẹ̀kẹ̀ nínú ẹ̀. Ìwọ náà ò ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ tiẹ̀. Ah, bàbá yẹn ti kàn ń dọ̀ láàmú káàkiri, ìdá láàmú wo mọ̀ ń dà láàmú. Ọjọ́ Tuesday mi náà lájọ ń pàdé. Lẹ́yìn ìjọ Tuesday, ó tún di Sunday. Ẹbí wọn léèrè, mi ò ní sẹ́jú mò ń gbé fún ọ ní gbogbo ọjọ́ tó kù. Bàbá yẹn ọmọ dọ̀ láàmú ká. Mo dẹ̀ rí pé ó good, ó good. Ó fẹ́ tì ọ́ pa ni. Ọmọ wòlíì ti dọ́dọ̀ ẹ. Àwọn ọmọ wòlíì tó máa ń bá ti yàn jẹ́, tó máa ń bọ́jọ́ wájú yàn jẹ́, ti dọ́dọ̀ ẹ. And then mi dé tó bá ti accept, wọ́n bá tiẹ̀ mọ́rin nu. Ẹni tí ń bọ́ sọ̀rọ̀ ya yẹ̀ wò, ẹni táyé rẹ̀ ò gbé wọn, afẹnugbé ọ jáde. Ẹnìkan sọ pé àbúrò mi ní máa lamẹ́ríkà, ó ti bá mi sọ̀rọ̀, ó ní mo máa ralẹ̀ fún mi, mo máa kọ́lé fún mi, mo máa ra mọ́tò fún mi, mo máa wà òkè. Àbúrò mi lamẹ́ríkà, àbúrò ẹ̀ lamẹ́ríkà, ìyá ti ń jẹ kó tó rówó. Gbogbo ohun tí ń mú yẹn nítorí ní ó sì fún ọ. Òkè bóyá nígbà tó bá tó ta, nígbà tí ó bá wọ 80 years yóò sì. Òun náà dẹ̀ ní bùkátà tiẹ̀ tó fẹ́ gbé. Àdébò sọ fún ọ, ibi o ti ń gba 50,000 lóṣù, o ò ṣe dúró bẹ́ẹ̀ náà kọ́ ọ jẹ́ kó dára tó fẹ́ dá. Wàá kàn sọ pé ìgbà tán ti sọ yẹn, ọmọ ìyá mi ni, ọmọ àbúrò mi ni, jẹ́ kí n kúrò. Kíkúrò tó bá kò báyìí, á kàn yẹ sọ́ọ̀kì mọ́ lẹ́sẹ̀ ni. Wàá wá padà sí bẹ̀rẹ̀. Pákéjì lọ́wọ́ àmọ́ ìgbéra. Àwọn tẹ́ bá ti tán pákéjì gbéra, ọmọ wòlíì ni wọ́n. Tán bá dé church, wọ́n á rẹ́rìn-ín. Iná ti ń jó wọn lábẹ́ aṣọ pọ̀ o. Wọ́n ti kó bára wọn o. Wọ́n ti ní problem o. Tán bá fẹ́ lọ kí ọba, á wọ àǹkàrà tó fine. Á nítorí ọba yẹn, ó lè lọ gbé bòrùn fún dáàdì pé ìyá ti ń jẹ mí. Èmi mọ̀ pé ìyá ń jẹ ọ́. Bó ní sẹ ní mọ̀ pé ìyá ń jẹ ọ́. Ìgbà tí ìṣe oil company ló ti lọ ń ṣiṣẹ́. Tí Dangote ọ̀dẹ̀ gbọ̀n ní mọ́níjà. Mo mọ̀. And then tó bá kò mẹ́, ó lè dé, tó bá yá o, tó bá ti ń lọ o, agbáǹsẹ̀ ìṣesí kọ̀sẹ́ntì ń pè o. Kí ló dé? Á ní èèyàn tán rẹ̀ bí ìyá àbèjì. Wọ́n ní kàn ń kọ́ ọ ló ti lọ ra aṣọ wá. Ìkejì nǹkan ló lo oko. Kí ló ti ń tan rẹ̀ jẹ? Agbáǹsẹ̀ tìtì. Hello? Hello? Yà. Lórúkọ Jésù. Bàbá gbọ́ àdúrà mọ̀ rẹ. Sílẹ̀kùn àánú fọ́mọ rẹ. And then tí wọ́n bá ti rí wà ní ah! Wọ́n dà pọ̀ lọ́n ti ń dá àwọn yẹn lóhùn o. Ọlọ́run ọ̀dá wọn lóhùn. Èṣù àti pákéjì ní bá wọn rìn. Ọmọ wòlíì. Wọ́sẹ̀ kẹrin, Èlíjà sì wí fún un pé, Èlíṣà, èmi ń bẹ̀ ọ́, jókòó níhìn-ín láti rí nǹkan gbà kì í máa ṣe nǹkan pápápá tó ń wá kiri. Táwọn ẹlòmíì ọ̀sàrí dàn pápápá, tẹlòmíì ò falẹ̀, ṣùgbọ́n gbà tí ayọ̀ tí ọba dé, á ju tó ń pápápá lọ. But kì í yé wa.
Èmi ń bẹ̀ ọ́, jókòó níyì, nítorí tí Olúwa rán mi lọ sí Jẹ́ríkò. Ó dẹ̀ mọ́ tó wà ní Jẹ́ríkò. Ìwọ náà mọ̀ pé Jẹ́ríkò ọ̀dẹ́rùn. Ó là á jọ dé Jẹ́ríkò ni. Tọ́ ẹ pé bọ́n ìyàwó ṣe ń ṣe pẹ̀lú ọkọ wọn ní Ìbàdàn. Tọ́ ẹ pé bọ́kọ ṣe ń ṣe pẹ̀lú ìyàwó ẹni Ìbàdàn. Ká ní pé bí àwọn òṣìṣẹ́ tó ń ṣe lábẹ́ àwọn wòlíì ń sìn, kì í ṣèmi nìkan o, gbogbo wòlíì káàkiri, ká ní pé bọ́ ṣe ń ṣe nù Ìbàdàn. Ọ̀rẹ́ ojú ni, ọ̀rẹ́ ìgbowó bá wọlé ni. Tí pèníjà bá dé, ìyàwó àti ṣé ẹ tó mọ̀ pé ọ̀rẹ́ tí ń bọ́ sí ọ̀rọ̀ ojú ni, tó bá ní pèníjà ọ wà sọ fún yóò sá lọ. Ìwọ àti ìyàwó ẹlẹ́jọ̀ mọ́ ọ̀rán nulẹ̀ pé challenge yìí dé, bó la fẹ́ sí báyìí, ọ̀nà wo lágbà báyìí? Ìwọ àti ìyàwó ẹ̀ ló kù, because ọ̀rọ̀ ojú náà ń bọ́ ṣe. Ó ní Jẹ́ríkò burú, kó o ní láti tẹ̀lé mi lọ. Ó mọ tó rò tí Èlíjà rò. Èlíjà fẹ́ fi sílẹ̀ bó ṣe bá a. Ó fẹ́ dán wò, ǹjẹ́ ọmọ ẹ̀yìn mi ni? Ǹjẹ́ inú rẹ̀ ń dùn nítorí pé mo lọ́lọ́run fẹ́ gbà mí lọ kọ́ba àdádarí? Tó bá rọ́kùnrin yìí, inú rẹ̀ ò dùn, inú Èlíṣà ò dùn bọ́lọ́run fẹ́ gbọ̀gá rẹ̀ lọ. Pé àjọ máa lọ ni, níbi ọba lọ, àjọ máa lọ ni. Ẹ̀yìn ìgbà yẹn, Èlíjà fẹ́ worú ọmọ ẹ̀yìn tó ní sọ́jọ́ iwájú wà fún sẹ́ẹ̀ránṣẹ́ Èlíjà tí Èlíjà bá lọ tán. Èlíjà nìkan ló kù ní òkú tó lọ gòkè lọ́run, kò kú, agbàsókè ni. Wòlíì ńlá lè Èlíjà. Tí Èlíṣà bá miss opportunity, àgbo wọn nù ìdílé wọn mọ́, àgbo wọn mọ́. Gbọ́n tó ṣẹlẹ̀ níbí, jókòó ní Jẹ́ríkò, mo ń lọ Jẹ́ríkò, jókòó dé mi yìí. Ó sì wípé bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n dé Jẹ́ríkò. Mọ́tò wo náà ń wọ̀ lọ? Kò sí mọ́tò, ẹsẹ̀ náà fi ń rìn, ẹsẹ̀ náà fi ń rìn. Ẹ ti rán ọmọ ẹ̀yìn ìgbà yẹn. Àwọn ọmọ ẹ̀yìn sin wọn ọmọràn yẹn ń sẹ́. Ẹ̀yin lórí rédíò Ayéfẹ́lẹ́ kẹ́ sọ pé ẹni ìdí pásọ̀ ọdún ẹlẹ́dàá. Àwọn pásọ̀ tí ó wà wọ́n àti àwọn wòlíì àti evangelist, wọ́n ju times 10 yín lọ. Ntẹ́ wàá béèrè rí, sóòótọ́ lọ́lọ́run pè wọ́n fún òfin ríbi gbà lọ? Àwọn lòun pè yàn sí ya, ó bá mi sọ̀rọ̀, mo fẹ́ kó kó ní Deeper Life, mo fẹ́ lù ọ́ sẹ̀lẹ̀ sẹ̀lẹ̀ bó. Ó ní kì í ṣe sẹ̀lẹ̀ kankan. Bó o ní ṣe ṣe, ó ní kọ́kọ́ lọ mọ́ sọ́nà. Ọ̀nà lèmi kọ́kọ́ ń sọ, màá máa rí iná sáwọn èèyàn, mo máa sọ́nà fún ibẹ̀ lókìkí mi ti ń kàn díẹ̀ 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 díẹ̀. From there, mo ti kọ́lé, mo ti ń gbénu ilé mi láì lu jìbìtì, láì ṣàfọ́rá. And then díẹ̀ díẹ̀, táwọn èèyàn bá dé, tó máa ní, "Ah, bàbá yẹn ó gbàdúrà fún ìyanu sẹ́lẹ̀," wọ́n á tún lọ pẹ̀lú mi wá. Bọ̀tí lónìí, ilẹ̀ náà kọ́ mọ́ wa. Àwọn wòlíì sọ pé àwọn ọmọ wòlíì, ilẹ̀ náà mọ̀ wá. Àwọn ọmọ wòlíì tán ń ṣe léyìí, wọn ò lè dàgbà, wọn ò lè dọ̀gá. Ilẹ̀ náà mọ̀ wá kiri. Ilẹ̀ ṣé ilẹ̀ number one ni? Ntí ègbàdúrà pé Olúwa fún mi lágbára, fún mi lẹ́bùn tó tayọ tí gbogbo ayé ọmọ wá wá. Wo ẹsẹ̀ yẹn, wo bó ṣe ń sọ̀rọ̀ lọ. Àti bí ẹ̀mí rẹ̀ ti mọ̀, èmi kì yóò fi ọ́ sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni wọ́n dé Jẹ́ríkò. Ẹsẹ̀ 5. Àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Jẹ́ríkò. Tí ẹ ti rí àti plant wọn sílùú kọ̀ọ̀kan tí Èlíjà ń lọ. Ìbéèrè rẹ̀, kí ló kan ọmọ wòlíì? Kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ Èlíṣà? Ìgbà tí Èlíṣà débẹ̀, sánmọ̀ ń pa ẹ̀ ni. Ẹnì mélòó kò yọ dá sọ̀rọ̀ ẹ̀. Wàá kàn ní pé yọ ọmọ gbẹnu sí. Wàá wá mọ̀ rò pé kí ló kàn lè báyìí? Kí ló kàn pẹ̀lú tí mò ń ṣe báyìí? Ẹlòmílẹ̀ lè dé pé ẹ̀kọ́ ní, "Hello, hello, mo ti gbọ́ pé Sẹ̀lẹ̀ gospel lọ lọlé báyìí. Àwọn Sẹ̀lẹ̀ burú gan o. Candle náà fi ń ba tèèyàn jẹ́ o." Nítorí kọ́kọ́ bí ni pé ibo Sẹ̀lẹ̀ tó lọ tó ti fi candle bá tiẹ̀ jẹ́. Ìkejì ni pé tó bá pọ̀ ọmọ Ọlọ́ọ̀ni tí ìsepọ̀ ọmọ Sẹ̀lẹ̀ sọ yẹn, wọ́n fi candle bá tiẹ̀ jẹ́. Ìyàtọ̀ wà láàrin ọmọ Ọlọ́run àti ọmọ Sẹ̀lẹ̀. Ọmọ Ọlọ́run yàtọ̀, ọmọ ṣọ́ọ̀ṣì yàtọ̀. Ọmọ Ọlọ́run làwọn àyànfẹ́ rẹ̀ tí wọ́n gbàgbọ́ nú Ọlọ́run. Ọmọ chọ́ọ̀chì làwọn tó gbàgbọ́ nú chọ́ọ̀chì, tí wọ́n ń ṣiṣẹ́ ní chọ́ọ̀chì, ayé wọn ò fògo fọlọ́run, bọ̀tò òṣìṣẹ́ ni wọ́n, tàbí workers, tàbí ọmọ ìjọ. Ẹni tó máa ń fi candle bá tiẹ̀ jẹ́ lẹ́ni tí ò ní Kristi. Wọ́n á ní ẹ́ Sẹ̀lẹ̀ ọgbọ́n Sẹ̀lẹ̀ òmùrè.
Ẹ wàá bí pé kí ni ń lè tó bá jọ ọmọ Ọlọ́run, kí ló fẹ́ máa lé ọ? Bẹ́ẹ̀ nìkan bá náwó bí sí ọwọ́ yẹn ó gbẹ. Bọ́ọ̀nà sí ọmọ rẹ yóò gbẹ. Bọ́ọ̀nà síyàwó tàbọ̀kọ yóò gbẹ. Wá wo tó ń ṣẹlẹ̀ mí. Ṣé o mọ̀ pé ọmọ wòlíì títí lọ dúró ní Jẹ́ríkò? Máa wo àwọn ọmọ wòlíì tí ń bẹ ní Jẹ́ríkò tọ̀ Èlíṣà wá. Kí ló tàn lọ bẹ́ẹ̀lì jà? Kí ló dé tán fẹ́ kọ̀ǹfìsì Èlíṣà? Ẹ tíyàwó ẹ bá ń tàn mọ́mọ́ sọpọ̀ ọgbọ́, tẹ́ pọ́kọ rẹ ní tàn mọ́mọ́ sọpọ̀ ọgbà. Ìkànnì àwọn tó ń bá mi ṣe ń jọ kan ojú ẹ̀ kan ìlẹ́sọ̀ mọ̀ pé nígbà míì n ti ń ṣe wọ́n ń lé ẹ̀ lè mọ̀. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan tí wàá kàn dákẹ́ nu. Nígbà míì tí n bá wà ní mọ́tò tó bá jọ ń jáde lọ, màá máa sọ̀rọ̀, "How are you?" Màá fẹ́ kí inú mọ́tò wà, kí inú gbogbo wọn máa dùn, but nígbà míì mo lè má sọ̀rọ̀. So, ẹlòmíràn máa rò pé wọ́n lọ́hùn ṣé ìpa àti ìṣe dáàdì lẹ́nu. Ìwọ ọmọ tí ń ṣẹlẹ̀ táàmì yẹn, bóyá Ọlọ́run bá mi sọ̀rọ̀ kan tó lágbára tó kọjá ọ̀rọ̀ àwàdà tàbọ̀rọ̀ tí mo fi bá mi sọ̀rọ̀ bóyá ni. Bọ̀tí tó máa sọ ni pé ee wọ́n lọ́hùn, kí mo tún ṣe fún dáàdì lẹ́ni o? Wọn mọ̀ kí mi lẹ́ni sí ẹ̀dá kí n kí ọ ní síbá àtijọ́ ríra wa. Nígbà mo ti rí ọ, mo ti mọ̀ pé ilẹ̀ ti mọ́ ń lé yín, ilẹ̀ ti mọ́ ń lé tèmi náà, àtijọ́ ríra wa. But kì í yáwọn èèyàn. Ìgbà míì n tó ṣẹlẹ̀ nínú ilé ẹnìkan ò mọ̀. Tí ò bá mọ bá a ṣe ń gbé nǹkan mọ́ra, bá a ṣe ń ká nǹkan mọ́ra, ó lè mọ misbehave. Ẹni wá misbehave nínú compound níjọ́ náà. Bó ṣe misbehave báyìí, ó máa ń tí mo ṣe. Mo wá tètè pè kíákíá bí mi ṣe máa ń ṣe nù o. Mo ní ṣe bí ọ̀dẹ̀jọ́ gbà báyìí. Mo ní, Ọlọ́run kú sí ọ̀sẹ̀ dé ní. Mo ní òní pẹ́ lọ lé yín o. Torí mi tán yẹn o. Èmi ò ń chíìtì èèyàn. Àwọn tó ń bá mi ṣiṣẹ́, mi ò fìyà jẹ wọ́n. Ẹ ń bá wa bọ́ tó tọrọ owó lọ́rẹ̀, wá sọ fún mi. Gbogbo wọn náà wà òkè. Wá sọ fún mi. Alágbájá wa tọrọ owó, tó bá fún wọn, wọ́n gbà. Sọ̀rọ̀ pé èèyàn wà òkè débi kẹ́nìkan fún yàn lẹ́bùn kan wá ló gbà. Irọ́ ọmọ ń pa mi. Èèyàn máa ń wà òkè débi pé tẹ́nìkan bá fún yàn nìkan, èèyàn sọ pé wọ́n fẹ́. Ẹ̀hẹ́n, tó bá fún wọn kì í ṣẹ̀ṣẹ̀. Hallelujah o. Sórí bó ṣe rí pé gbogbo ẹ ti dàrú tán, torí pé mo ti challenge ẹ, tí mo ti face ẹ, èmi ò ní jọ́ lọ. Tèmi máa ń ṣe nù, ẹ ń bá ti ṣe ọmọdé ọ lọ. So wá rí àwọn tó ń díbọ́n, wọn ò lè ráyé gbé, wọn ì ráyé gbé. Méjì ò lọ tèmi sọ fún ah, bẹ́ẹ̀ ṣe ṣe ò dáa o. Tó bá fẹ́ sọ dìjà, rà á fílẹ̀ kọjọ́ mọ́ gbé wàhálà rẹ lọ. Olókùn ni wàhálà rẹ. Hallelujah o. Bó ṣe kú ònú compound báyìí, ọmọ ẹni tó lọ pè ìyàwó ẹ. Irú obìnrin tá a nílò náà jọ ẹnu. Ìyàwó ẹ ló lọ pè. Hello, ìyá alágbájá, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ o. Wọ́n ní mo ṣojú bákan, mo lejú wọnú compound pé mo ṣe báyìí báyìí. Ẹ ẹ ní o, mo ti ń bẹ láti ìjọba ń pè wọ́n kọ́ bá ń bẹ̀ wọ́n. Ó ní mi ò ní bọ́ bẹ̀ wọ́n. Yanjú ọ̀rọ̀ rẹ kó o tó wálé. Tó o bá yanjú ẹ̀, wọ́n wà sínú ilé ń bí o. Irú obìnrin tá a nílò nù. Sọ̀rọ̀ pé kánípẹ́ ni ẹ fún ọkọ̀ ẹ̀ mọ́ràn tó ní ọ̀rọ̀ daddy bó ṣe máa ń rí nu. Daddy wo? Daddy ò lójú àmúnú. Ọbẹ̀ lọ́rùn àpáàdì kí n dẹ̀ máa wù ẹ́. Ó ń ṣe tí ọ̀dà kí máa wù ẹ́. Daddy ò lójú àmúnú jàre, bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ṣàtìṣe tó máa bọ̀ nílé, tó bá wù ọ̀kan ṣe wàhálà tiwọn ni. Kí lọ́kọ́ ṣe? Ọkọ náà máa wù yẹ́. Bọ́ tó ti jẹ́ ó yé pé wọ́n gbanú ilé ìwà o. Tó o bá yanjú ọ̀rẹ́ mi ìdẹni bọ́ pè wọ́n láyé. Ìwọ tó dálẹ̀ náà ni ó yanjú ẹ̀. Níbẹ̀ náà ìyàwó mi sọ pé ọ̀rọ̀ daddy àfi sùúrù, ọ̀rọ̀ daddy àfi sùúrù. Bí daddy ṣe máa ń ṣe lẹ́kọ̀ọ̀kan nù, sáànà sùúrù sí kò yẹ. Tó bá ti délé wọn kọ́ ọmọ rẹ́rìn kọ́ kò ní láti lejú, má fàájúro fún nǹkan kan. O ti gbọ́? Daddy bó wà ní ẹmọ pẹ̀lú akújọ́ mẹ́ta daddy, ẹ ra ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́, ẹ rẹsà, ẹ kú sí Olúwa. Àgàbàǹgebè. Ọkọ rẹ ti rojọ́ fún un, kò ní wá bí mi léèrè. Àgàbàǹgebè. But ọmọ wòlíì náà ìyàwó àwọn kan níṣẹ́ wòlíì ò ṣe ṣe láyé wọn. Àwọn ọmọ wòlíì tó máa ń convince yàn nírìn àjò àṣeyọrí. Ìyàwó àwọn kan iṣẹ́ wọn nu. Ọkọ àwọn kan ọmọ wòlíì ni wọn. Wọn á máa convince ẹ̀. Wọn ní, tó bá dé pé mọ́tò délé ń sìn, Tani à dáàdi Sẹ̀lẹ̀ Gospel ọ̀gá mọ́tò lẹ́ni. A ní mo ti ń sọ ẹ náà, mo ti ń sọ ẹ, ọmọ wòlíì lọ́kọ ẹ, mo ti ń sọ ẹ náà. A ní lẹ́nu ọjọ́ mẹ́ta tó ti ń lọ bẹ̀ ìrìn rí ọmọ mọ́, mo ti ń sọ́rìn rẹ̀ ló san fẹ́ fẹ́ ọ náà sí fún mọ́tò ni. Kí lẹ́jọ́ papọ̀, bó o ló ṣe jẹ́ á da question bọ̀ ẹ́, because ọmọ wòlíì ni. Àwọn ọmọ wòlíì inú wọn dùn sí nǹkan rí. Àwọn ọmọ wòlíì máa ń discourage àwọn ìfẹ́ kéèyàn ò débi àṣeyọrí. Ṣùgbọ́n sí ní ọ̀gá ọmọ wòlíì náà, ọmọ wòlíì ló ń bá ẹni tó ti nípinnu, tó ti ní determination, ó ní Èlíṣà. And then wọ́n lè mọ pítí Èlíṣà pé tó bá mú ọ gòkè odò tí táláyé bá fò lọ, ń wò bó ṣe padà. And then ọkùnrin yìí mọ ọ̀gá rẹ̀ pé ọ̀gá mi ò ní fi mí sílẹ̀ lọ́wọ́ ọ̀yà, kò ní Fèmí nìkan sílẹ̀. Wọ́n ti jókòó ní, wọ́n ti débò, wọ́n ti dé Jẹ́ríkò. Gbọ̀ndé Jẹ́ríkò, kí ló ṣẹlẹ̀? Ó wá sọ fún ẹ̀yọ́ ọmọ wòlíì, ẹ̀ pa inú yín mọ́. The same ọ̀rọ̀ kan náà ní sọ fún wọn, kò change ẹ̀. Ẹlòmíì tó bá bílẹ̀ ọ̀rọ̀ kan sìn, tó bá tó ṣẹ́jú 5 yóò ti change ọ̀rọ̀. Tó bá parọ́ kan fi ń sìn, ìgbà tó bá ti 30 minutes á ti change ọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ dúró lójú kan, kò wá stable. Àní, "Hello daddy, ẹ má bínú sí mi pé mi wà church o, torí ọ̀dà pa ẹsẹ̀ fún mi 40,000 ni. Kẹ mọ́ rò pé torí owó tẹ́ fún mi ní ṣe wá o, ẹ má bínú o. Èmi mọ̀ pé tí n bá fún ọ lówó ọ̀sà lọ náà ni mo mọ̀ mọ̀ fún ọ ni. Ṣebí wàhálà tiẹ̀ ní sóò ní iná tán ni wàá ná tán, gbogbo yẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú ayé mi mọ́ ẹ̀ tẹ́ ti wá ṣe nǹkan kan lọ́wọ́ tí mo wà yìí. Ẹnikẹ́ni tí n bá ṣe lóore, ìbá àmọ́ wà mọ́ kọ̀ọ̀kan mi, èmi ti ṣe ń tọ́ lọ́rùn mi. Wàhálà tiẹ̀ ni lọ́kàn mi pẹ̀lú kó wá àbọ̀ mọ́ wà, because oore tá à ń ṣe ń church, à ń ṣe kẹ́ ẹ bá fẹsẹ̀ múlẹ̀ ni. Ṣùgbọ́n tó bá lò fẹsẹ̀ múlẹ̀ ẹ́, wàhálà ò sí mbẹ́ yẹn ń ṣèjà bọ̀tọ̀. Ọmọ wòlíì yóò mọ sọ nǹkan kan, mọ sọ̀rọ̀ sí ọlọ́kàn. Wẹ́sẹ̀ kẹfà, Èlíjà sì wí fún Èlíṣà pé, "Èmi ń bẹ̀ ọ́." Tó mọ àwọn ọmọ wòlíì tán pọ̀ ni wọ́n ń bá Èlíṣà sọ̀rọ̀. Ọ̀gá náà tó ju ọmọ wòlíì lọ tún bò náà sọ̀rọ̀. Ah, ọkùnrin ní determination, ó ní focus, ó ní plan, ó níbi tí ń lọ. Ó tún bá sọ̀rọ̀, "Jókòó níyì, nítorí Olúwa rán mi lọ sí Jọ́dánì." Ó sì wí pé, "Bí Olúwa ti ń bẹ àti ẹ̀mí rẹ̀, èmi kì yóò fi ọ́ sílẹ̀." Àwọn méjèèjì jùmọ̀ lọ. 50, mélòó láàdọ́ta? 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì. Máa wo ọkùnrin, máa wo, wọ́n ní 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì lọ, wọ́n sì dúró láti wo lókèèrè. Tó ti rí báyìí, gbogbo àwọn ọmọ wòlíì tán bá sọ̀rọ̀ yẹn wà lọ dó lókèèrè. Àwọn ń tsọtsọtsọtsọtsọ, àwọn alábòsí èèyàn, àwọn aṣinilọ́nà. Má jẹ́ máa bọ́, má jẹ́ sí ọlọ́nà tó kó tó regret. Wọn lọkọ rẹ ọ̀dà, ṣé ẹni tó lọkọ rẹ ọ̀dà sọ́dọ̀ ọkọ rẹ ló wà? Kí ló dé tó fi ń sí ọlọ́nà? Ìyẹn sọ ní à àsìkò tó wó wọ̀nyí, ọkọ mi tí má bẹ́ẹ̀ lọ ra nǹkan bẹ̀, 30,000 ní fún mi lọ́jà, ìwọ dẹ̀ rí 1,000 ló ń gbà. Irọ́ ní dẹ̀ ń pa fún wọn náà. Owó tó ń mú lọ́jà gan kò wọ 500 tí fi ń ṣe bẹ̀ fọ́kọ ẹ̀. Tó bá ṣe bẹ̀ lá, tọ́ rẹ̀ já tí ẹ̀jẹ̀ ti yọ lójú ẹ̀, kò lè pa ẹ̀. Ọmọ ọdún tèmi ti ń jẹ ni, kì í pààyàn, kò dẹ̀ ní dáìsàn sí ọ lára. Àwọn ẹja, torí àwọn ẹja tó bá ti kú lẹ́mọ́nílẹ́gbẹ̀ẹ́ títì yẹn, kò yẹ yín, ẹ̀jẹ̀ ó ti ṣe lójú wọn, ẹ̀jẹ̀ pápá àwọn ẹja panla yẹn, ẹ wà rí wọn tírín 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 tírín, kò yí tóbi, torí ní tó tóbi tẹ bá rí mi wọn ti yàn ní tó tóbi, ìyẹn ò kú mọ́nú nínú korúmù, ẹ̀jẹ̀ ò tí ì yọ lójú yẹn, torí wọn ò ní jẹ́ ńlá ó kú, wọn ò ní jẹ́ kí ńlá kẹ̀jẹ̀ Ọ̀yọ́ lójú ẹ̀ tó náà sọ́ọ̀tì wọ́n tó bá ti rí tírín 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 yẹn, alákòópapọ̀ méje méje papọ̀, èlò méje mú ẹ fún mi 500, ẹ̀jẹ̀ ojú ẹ̀, ẹ̀jẹ̀ ti wà lójú ẹ̀. So tán bá ti wá yẹn tán, ojú rẹ̀ wà dúdú tù báyìí. Bó ṣe ń dúdú báyìí, bó ṣe ń fọ́ ẹyin ojú yẹn náà lọ́ máa ń fọ́ gbogbo igi mélòó náà ní gbogbo ara ẹja náà. Hallelujah o. Àwọn alábòsí máa ń dúró lókèèrè, wọ́n máa ń wo bèèyàn ọba dé. Ìwọ ló ní gbà fún sọ̀rọ̀ ọdún yìí 2024, ọbọ̀ rí tiẹ̀ sí. January náà ni nǹkan ó ti bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ o. Tó o bá rí ṣe January, ìwà rí mú February. Wàá wá fi ìdùnnú ló gbogbo oṣù tó kù.
Gbogbo ọdún tó lò ní ayé ìdùnnú ló èlò. Wàá máa ṣe bí ọmọ ọba. Wàá máa jayé bí ọmọ ọba. Wàá máa rìn bí ọmọ ọba. Because o ní bàbá kan tó ju bàbá lọ. Kí lorúkọ rẹ̀? Jésù. So wá rí ọmọ bí wọ́n ti wá lọ dóde. Odò tán lọ fò yẹn, ó kù bí ó ṣe padà. Odò ó ti fodò, á wò bí ó ṣe padà. Nǹkan lọ dúró sí dénú. Àwọn kan ń dóde wọ náà. Wọ́n ń sọ pé ọmọ rẹ̀ tó lọ yunifásitì, tó lọ pólì, tó lọ NC, á wò tí ó mú bọ̀. Ó tún dé tán tó mú nǹkan bọ̀, á wò bí tí ó ti ríṣẹ́. Ọjẹ́ gbàdúrà takùn wọn lónìí kó fàdúrà forí gbogbo wọn. Gbogbo àwọn tán dúró kójú ó tì wọ́n, kán kábàámọ̀ ìdúró wọn kó dàbí ẹ̀gbin. Àwọn èsì táìmù wa lórí ọkùnrin bẹ́ẹ̀ ni ó rí lórí yín lórúkọ Jésù. Àwọn ọ̀tá rẹ̀ ọ̀fọ̀ ọ̀ranu. 50 ọkùnrin nínú àwọn ọmọ wòlíì sì lọ. Wọ́n sì dúró láti wò lókèèrè. Ó ti gun odò. Ìlú Jẹ́ríkò lọ́wọ́ kọ́ lọ. Ibi ọkọ̀kọ́ lọ lálàkọ̀kọ́. Kí lorúkọ bẹ̀? Bẹ́tẹ́lì. Lẹ́yìn ìgbà yẹn bó ló tún lọ? Ẹlẹ́ẹ̀kẹta yìí, ibi téèyàn ti lè padà tí ọba lágbára ni o. Ìwọ náà ti débẹ̀ báyìí, níbi ọ̀rọ̀ rẹ ó ti dayọ̀. Níbi ilẹ̀kùn ó ti ṣe fún ọ. Gbogbo ẹ̀yin tó ń rìn mọ́lẹ̀ lójú àlá, ẹ̀yin tó ń gbalẹ̀ yín lójú oorun, lónìí ẹ dá lágbára mọ́ wọn ta yín lọ́wọ́. Ó ti dé stéèjì ibi tó yẹ pé àwò bí ó ti padà. Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí. Àwọn á jókòó, àwọn á ń wò lókèèrè. Àwọn méjèèjì sì dúró lẹ́bàá Jọ́dánì. Èlíjà sì wí, ó sì mú agbádá rẹ̀, ó sì lu omi, omi sì pín, omi náà sì pín, ó sì pínyà sí ìsọ̀hún. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì kọjá nílẹ̀ gbígbẹ. Ẹ wo bí a parí iṣẹ́ ọkùnrin sí. Ẹ̀yìn odò lọ́hùn. Níbi tẹ́nikẹ́ni lè dé, ibẹ̀ láti fàjà gbé lọ́rùn. Àfi àjà gbé lọ́rùn lọ́jà Ògùnpa àtọjà Dùgbẹ̀ àti ọjà Apẹtẹ àbí gbogbo ọjà. Tó bá dé ìlú kan wà tí wọ́n máa ń pè ní, mo ti gbàgbé orúkọ ẹ̀, kí náà ń porúkọ ìlú yìí? Wọ́n lórí òkè pọ̀ ńbẹ̀, bóyá wà á rán mi létí. Amúlòkó. Tó o bá dá Amúlòkó, wọ́n lórí òkè tó wà ńbẹ̀ lé ní 10,000. Mo ní wọ́n lọ́hùn, wọ́n lọ́hùn. And then sáwà náà ní lọ dórí òkè lẹ́ẹ̀mẹ́wàá. Orí òkè tàwa la dé yìí. Orí òkè wa la dé yìí. Gbogbo nta bá ti béèrè yóò wá sí mọ́ṣẹ́. Wọ́n wá ń wò lókèèrè. Èlíjà ti débi tí wàhálà ti máa dé bá, irọ́ náà ń pa á fún. Ó sì ṣe lẹ́sẹ̀kẹsàn nígbà tí wọ́n kọjá tán ni Èlíṣà sì wí fún Èlíṣà pé béèrè ohun tí ìwọ ń fẹ́. Ká ní kó kánjú lọ, ṣé yóò ní kankan béèrè? Ó ti rí báyìí. Bíkíbi tó bá bára rẹ, tẹ́ni ẹ bá ń ṣe dáadáa sí, ẹ̀wọ́n náà ṣe dáadáa sí. Tó bá fẹ́ kó lọ́dọ̀ ẹ̀, fayọ̀ kó mbẹ̀, ìfẹ́, ìdùnnú. Mo máa kó lè ṣe yín o. Torí Ọlọ́run bá mi sọ̀rọ̀, wọ́n ti máa lo oṣù 6 sí i. Yóò wà tó ń wú ẹ̀ báyìí pé inú rẹ̀ á dùn. Ibẹ̀ ni ó ti máa béèrè béèrè pé ń bo lọ ń lọ, kí ló fẹ́ lọ sí. A wá dìde láti ràn ọ́ lọ́wọ́. Torí pé òdèdè jákulẹ̀. Ó ti rí báyìí, ọkùnrin dúró tán. Toró mọ̀ pé láìsí Èlíjà, Èlíjà ò kú, agbára sì ń bẹ lára ẹ. Kò dẹ̀ lè gbé lọ́run, wọn ì lágbára kan lọ́run. Wọn ì lágbára lọ́run. Ọlọ́run ní jọ́run, aláìsàn sí lọ́run. Òun wúrápò sí ń bẹ̀. Àwọn kò sáìsàn, kò sí ìyọnu kankan lọ́run. Ọ̀run wà ní mímọ́. Gbogbo àwọn áńgẹ́lì wà ń bẹ̀ nínú ayọ̀ náà wà. Ayé la ti ń lágbára, ayé la ti ń ṣàìsàn, ayé la ti ń dè wá mọ́lẹ̀, ayé la ti ń níṣòro, ọ̀run ò ní problem. And then kò kú, ó fẹ́ gbé agbára yẹn padà. Èlíṣà sọ pé ò ní gbé padà. Ìwọ náà iṣẹ́ wòlíì ó ṣe láyè lẹ́nu. Béèrè tí ìwọ bá ń fẹ́. So ti rí lẹ́yìn tí wọ́n ti ré ibi kìíní kọjá, Rébì kejì kọjá, rébì kẹta kọjá. Béèrè tó o bá ń fẹ́, torí mo mọ̀ pé o mí ni ẹ̀. Mo mọ̀ pé ò ní sọ agbára inú. Mo mọ̀ pé ẹ̀bùn tó bá bọ́ sí ọ lára, ò ní fi máa jalè, ò ní máa fi lu jìbìtì, ò ní máa fi gbéraga. Mo mọ̀ pé ó ní ẹ ní wàhálà tó gbà wá mọ iyì rẹ̀. N tó ṣiṣẹ́ fún tọkàn sáré rí. Even tó bá gbàdúrà, tọkàn sáré gbàdúrà gbúrúgbúrúgbúrú, tó kàn gòkè odò sí, tó kàn dédé 10 million, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀nà tán tàn náà kúnà ni. Ó ṣe wàhálà fún un. Ntí a bá ṣe wàhálà fún ni máa ń tọ́jọ́ lámọ́ mọ fálù ẹ̀, lámọ́ mọ iyẹ̀ wọ́n tó wí bí ó wá ní béèrè tí wọ́n bá ń fẹ́. Àsìkò ti dé, wọ́n fẹ́ gbà mí lọ́wọ́ rẹ̀. Ó sì wí pé ìwọ béèrè ohun tí wọ́n bá ń fẹ́. Sọ̀rọ̀, béèrè tó bá ń fẹ́. Kí ló ń fẹ́? Ẹsẹ̀ kẹsàn-án, béèrè tó bá ń fẹ́. Èmi ń bẹ̀ ọ́, jókòó kí o sì béèrè. Ó sì ṣe nígbà tí wọ́n kọjá tán, ó sì wí fún un pé kí ká tó gbà mí kúrò lọ́wọ́ rẹ. Èlíṣà sì wí pé èmi ń bẹ̀ ọ́, jẹ́ kí ìlọ́po méjì ẹ̀mí rẹ kí ó bà lé mi. Bí ẹ̀mí rẹ ti ń bẹ, èmi ò ní jẹ́ kó o lọ. Màmá tẹ̀lé ọ̀ká ni. Ìlọ́po méjì ẹ̀mí rẹ mò ń fẹ́. Ó mọ rírì ẹ̀bùn yẹn, ó mọ rírì nǹkan yẹn, but àwọn èèyàn mọ rírì lẹ́ni o. Ẹ níbo wọn ni ẹ mọ̀dá ló ń darí àbámọ́dá ní ń lò. Ẹ mọ̀dá ló ń darí kọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀ wọn ni oríṣiríṣi ni. Ó ti wá rí i pé ntọ́kùnrin tí wọ́n ń béèrè, ó tún ṣòro gbà, kì í ṣe ń tà lè fún yàn. Béèrè tó bá ń fẹ́ ká tó gbà mí lọ́dọ̀ rẹ̀. Wẹ́sẹ̀ kẹwàá, ó sì wí pé ìwọ béèrè ohun tí ó ń sọ̀rọ̀, ìwọ béèrè ohun tí ó ṣòro, ṣùgbọ́n bí ìwọ bá rí mi nígbà tí a bá gbà mí kúrò lọ́wọ́ rẹ, yóò rí bẹ́ẹ̀ fún ọ. Ṣùgbọ́n bí ìwọ bá sùn lọ, tàbọ̀ bá tó gbé, tàbọ̀ bá ń jókòó bí a ti ń gbàdúrà, tàbí rònú rẹ ọba ń tà ń ṣe ń bí mu, yóò há àdìpọ̀ tó lè rí gbà o. Nítorí wọn fẹ́ gbà yìí, o gbọ́dọ̀ ní focus o, o gbọ́dọ̀ ní determination, o gbọ́dọ̀ punish ara rẹ, o gbọ́dọ̀ tó gbé. Torí àtijọ́ rìn ká látàárọ̀, àtijọ́ ń dé, àtijọ́ débí, àtijọ́ débí, àtijọ́ débí. Mo dẹ̀ mọ̀ pé ó lè ti máa rè ọ́, ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́, kì yóò rí bẹ́ẹ̀ fún ọ. Wẹ́sẹ̀kẹ́ kọkànlá, ó sì ṣe bí wọ́n ti ń lọ tí wọ́n sì ń sọ̀rọ̀ sí, kíyèsí, kẹ̀kẹ́ iná àti ẹlẹ́ṣin iná láàrin àwọn méjèèjì. Ẹni tá a fẹ́ mú la fẹ́ mú ọ láàrin wọn wá. Bó ṣe láàrin wọn méjèèjì, Èlíjà sì bá àjà gòkè lè lọ́bó. Èlíṣà sì rí, ó sì kígbe pé, "Bàbá, bàbá mi, bàbá mi, ẹ̀ lè lọ bẹ́ẹ̀." Èlíjà gbọ́ pé ẹnìkan mọ̀ ń pè é. Kí ló ń fẹ́? Ó wá di agbádá yẹn. Ó ti rí ọ̀gá aláàánú, ọmọọṣẹ́ aláàánú. Tọ́gà bá já láàánú, tọmọṣẹ́ bá jẹ́ ọ̀dájú, wọn yìí ọmọọṣẹ́ yẹn ò lè ṣe nǹkan kan, kò lè rọ́nà lọ. Ó ti rí àwọn méjèèjì aláàánú ni wọ́n. Ajá ti gbé lọ. Àǹdẹ̀jọ́ wà papọ̀ ní kò sùn, ó wà ń bẹ̀. Ibi tó ti ń kígbe, "Bàbá mi, bàbá, rántí ọmọ ẹ̀." Kẹ̀ ó ní, "Bàbá mi, bàbá mi, kẹ̀kẹ́ Ísírẹ́lì àti àwọn ẹlẹ́sìn rẹ̀." Òun kò sì rí mọ́. Kí ló ṣe? Ọlọ́run lásọ aṣọ Èlíjà, Ọlọ́run ló ní ó sàn wálẹ̀ díẹ̀. Ìgbà tí ń pe bàbá yẹn, bóyá ìgbà yẹn ló ti lọ afọgbọ́n san aṣọ yẹn wálẹ̀. Ìwọ ò ní lọ lọ́wọ́ òfò, ọmọ gidi ni ọ́, ò ní lọ lọ́wọ́ òfò, wà ráyọ̀ kó tó lọ. Ìrànlọ́wọ́ òdìdé fún ọ kó tó lọ. Ojú òde tí ọ, àwọn tó ń wá yẹ̀yẹ́ rẹ, ojú ó tì wọ́n. Ó di aṣọ rẹ̀ mú, ó sì fà wọ́n ya sí méjì, ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì padà sẹ́yìn. Àwọn tán dúró lókèèrè, kí náà ń ṣe? Wọ́n ń wo ohun tó ṣẹlẹ̀. Ó sì dúró ní bèbè Jọ́dánì, ó sì mú agbádá Èlíjà tí ó bọ́ lọ́wọ́ rẹ̀, ó sì lu omi náà, ó sì wípé, "Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà?" Ó nílò Ọlọ́run tí ó dá ọ lóhùn. Iṣẹ́ wòlíì ti bẹ̀rẹ̀ bí.
Níbo ni Olúwa Ọlọ́run Èlíjà wà? Ó ti ríṣẹ́ wòlíì. Níbo ló wà? Nígbà tí òun pẹ̀lú sì lu omi náà, wọ́n sì pínyà sìn sọ̀hún. Èlíṣà sì ré kọjá. Àwọn ọmọ wòlíì tí ó wà ní Jẹ́ríkò ní ìhà kejì sì rí, wọ́n wí pé, "Ẹ̀mí Èlíjà ti bà lé Èlíṣà." Àwọn alábòsí, àwọn èèyàn búburú, ẹkún ìyá tó ń sun kiri mọ́ sunkún mọ́, àdúrà ni ó gbà. Olúwa, fi ọ̀rọ̀ mi dójú tàwọn ọ̀tá mi. Wo jẹ́jẹ́ mo ti ṣẹ̀sìn last, jẹ́jẹ́ lápẹtẹ́ mi, jẹ́jẹ́ mo ti ṣẹ̀sìn last. And then kò sí ọlọ́pàá, sọ́jà, mọ̀pó, gbogbo àwọn kò sẹ́ni tí ò tí ì wálé mi mẹ́. Wọ́n lè wálé mẹ́rin lọ́sẹ̀ ńgbà mi lórí gbèsè jíjẹ. Èmi àfọkà ń bẹ, wọ́n ti mú lọ o. Èmi àní ẹ kí ló kàn jẹ́ ń ṣe máa yìí só lè wá ní bá àbí oúnjẹ jìbìtì gan. Èmi àní wàhálà tó kóyàwó ẹ̀ sí ìkọlọ̀ wọn bá ṣe ni o. Èmi àní ẹ mọ́ da ló ń jarí wàhálà ló ń gan. Oríṣiríṣi ni, because bó ṣe rí ní àwọn kálukú ní ó sì máa sọ. But nbẹ mo ti kó wálé mi because Ọlọ́run sì ń bẹ láàyè. Kì í wá ṣe pé ká kó lọ lé nìkan. Ṣé tẹ̀síwájú wà nínú ìrìn àjò yín? Mo fẹ́ challenge ẹ̀yin tẹ́ ti kọ́lé. Ilé kan lọ kọ́, ó lè kọ́lé mẹ́ta. Wọ́n ní símẹ́ǹtì wọn, owó òsì lọ́rẹ̀ ló ṣe pọ̀ wọ́n. Wọ́n nílẹ̀ wọn ò lò lọ́ ló ṣe pọ̀ wọ́n. Wọ́n ní bílọ̀kù wọn ò lò lọ́ ló ṣe pọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ̀ ti kọ́lé náà, ẹ gbàdúrà. So wá rí tó bá ti rí àràdá, wọ́n mọ̀ wọ́ wá. Àìbá wọn sọ̀rọ̀, ọmọ wòlíì ọmọ wọ́ wá o. Ọmọ wòlíì ọmọ wa. Wọ́n ní, "Ah, mo rántí ìgbà tẹ́ ń jẹ gbèsè." Kíní yà wá sọ́kàn mi pé, ah, àwọn tó tì mọ́lé, wọ́n ti lé ní 20 tán ti wá bí tán mọ̀ pé mi ni. Tèmi bá ti ní wọn máa ti mọ̀ wọn, àwọn ọ̀dẹ́ mi mọ̀. Ìmí inú wọn á mọ̀ pé mi ni. Àwa wò mí báyìí, ah, ah, ìkan wá last, ntọ́ wá last nígbà yẹn, ó regret èkó mi ni. Mo sáà ń try láti ràn lọ. Ọkọ̀ ń grab bí ó ti mọ̀ mí. Ó ń grab. Later ló wá rí pé òun ti tì mí mọ́ cell tí mo ti lò tó ọ̀sẹ̀ kan bẹ̀. Lórí pé mo jẹ́ lówó. Time tó wá get báyìí, ó wá sùn, ó wá rẹ̀ ẹ́. Mo wá lọ bá a, mo ní, "Ìwọ kọ́ ló tì mọ́lé." Mo ní, "Ogun ayé mi ló tì mọ́lé." Mo ní, "Wàhálà ayé mi ló ti, ogun ìdílé wa ló ní kí n lọ mọ́ sùn àtìmọ́lé kiri." Mo ní, "Mú kúrò lọ́kàn, jẹ́mi ò gbàdúrà fún ọ." The same gbèsè tẹ́mi ń jẹ́ ń gbà yẹn ní gbogbo àwọn tán wá ń wá náà jẹ, àwọn tán tì mọ́lé náà jẹ. Mo ń jẹ́ ń gbàdúrà fún ọ. Kó ọkàn rẹ̀ ò tú mọ́ tó yìí lọ. Ọkàn rẹ̀ ò tú. Kò ní ìsinmi nínú ọkàn yìí pé ọkùnrin rè, ọkùnrin rè. Ọ̀rọ̀ rẹ̀ ó di ẹ̀rí lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ̀ ó di ayọ̀ lórúkọ Jésù. O ti rí fáàtì tó wà mẹ́, ọmọ wòlíì àti wòlíì. Wọ́n wá ń wò lókèèrè, agbára Èlíjà ti bà lé Èlíṣà. Wọ́n sì wá pàdé rẹ̀. Nítòkù fún ẹ báyìí nù, iṣẹ́ wòlíì nu o, iṣẹ́ ìyanu, iṣẹ́ àmì, iṣẹ́ agbára. Wọ́n á wá pàdé ẹ̀, wọn ò ṣe ní pàdé ẹ̀. Ṣùgbọ́n so ní faradà, so ní forítì, so ní fọkànsìn. Wọ́n wá pàdé rẹ̀. Àwọn náà wá pàdé ẹ̀? Àwọn tán fẹ́ fi ṣẹlẹ́yà, àwọn tán fẹ́ kó gba agbára, àwọn tán pìtì ẹ̀ pé báyà yóò lọ kú tàbí kò ní ráyè gòkè odò mọ́. And then wọ́n wá pàdé ẹ̀. Ó máa ń tó tilẹ̀ wọn pàdé ẹ̀. Agbára tó jẹ́ agbára ló ti bà lé. Agbára Jésù ó bà lé olórúkọ Jésù. Agbára tí ń borí oṣó àjẹ́ oṣó èmèrè, tí ń borí àwọn wòlíì àgbà. Èmi ò tó mọ̀ mí sá, tó mọ̀ Deeper Life ni mí. Báwọn yẹn ṣe máa ń pọ̀n wòlíì lé níṣẹ̀lẹ̀, tí wọ́n mọ̀ sí pẹpẹ fufu pẹpẹ fufu. Ẹ̀hún wo àti ta ni? Mo wáyé tèmi, ọ wáyé tiẹ̀. Mo gbàná tèmi, ọ gbàná tiẹ̀. Ah, ẹni tó pè ọ́, tó ẹ pọ́lọ́ ló pè ọ́, ló pè mí. Kí ló fẹ́ fi mí dá lára? Ó lè fi ń dára kankan. But lẹ́nìí tó bá ṣàkíyèsí pé ó tó ṣèèṣì náà mọ́ wà mẹ́rin o. Ọmọ sọ pẹpẹ fufu, pẹpẹ fufu, pẹpẹ fufu, pẹpẹ fufu, ẹ lásà, ẹ kẹlẹ́ sà, ẹ lásà. Àwọn wo pẹpẹ fufu èmi àti ẹ, kí ló kàn mí pẹ̀lú ẹ? Ọ wáyé tiẹ̀, mo wáyé tèmi. Mo ńgbà mọ̀ ńgbà pé mi ò sí mẹ́, ńgbọ́ gba tiẹ̀ sí mẹ́. Ọba àjẹ́ senior, èmi gangan senior ni mí.
Ẹnìkan ní kí n lọ gba aṣọ. Mo lásọ wo? Mo ní ṣé torí pé mo máa ń sọ pé tútù máa ń pọ̀, sórí pé wọ́n bẹ́ẹ̀ mi sí fáàmù báyìí, wọ́n bẹ̀yìn sí fáàmù ara ń tí ẹ̀jẹ̀ wọn á bẹ̀yìn ará Amẹ́ríkà nìyẹn o, but mo sì máa wá ń gbẹ̀rùn. Hallelujah o. Mo ní ṣé kí orú ọba máa mú mi? Àwọn ní irọ́ o. Ó ní òun fẹ́ kí n gba kinní kan mọ́ á ní kò yẹ wó wa máa bá ń sọ yẹn. Àwọn àgbààgbà tó ń sọ yẹn, àrà tán fi 20 ọdún dá lèmi ń foṣù kan dá láyé. 20 ọdún, portfolio náà máa gbé kiri báyìí. Èmi ò gbé portfolio kiri rí. Nǹkan tí ẹ pẹ̀lú sẹ́rànṣẹ́ tí mo fi ń lo mọ́tò, because Ọlọ́run ti kádàrá gbogbo nǹkan ṣe lọ, but àwọn kan mọ̀ bẹ̀rù, wọ́n bẹ̀rù ẹnì kankan mọ́. Kí wọ́n fẹ́ kílẹ̀ nǹkan fẹ́ ṣe fún ọ? Ẹni tó bẹ̀rù lọ́lọ́run tààmú ló bẹ̀rù, ó dẹ̀ bẹ̀rù àwọn tó bá bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ò bẹ̀rù Ọlọ́run mọ́ fún ní regard lọ́kàn pẹ̀lú ẹ. Ẹ lọ sọ fún, ẹ lọ kìlọ̀ fún bọ̀bọ̀ ọmọ wòlíì. Èmi nu bọ̀bọ̀ ọmọ wòlíì bẹ́ẹ̀ ni akọrin yẹn, a máa finish ẹ ni. Ah, ibi tí mo ní Ọlọ́run tó ju tiẹ̀ lọ. Ọlọ́run tí mo ní kì í sọ Ọlọ́run tó sọ fàǹsìn. Ọlọ́run tí gbogbo àwọn èèyàn mi máa ń sìn mo ní tí ò yé nu. Jẹ́ kí n sọ fún ẹ, Ọlọ́run tí mò ń sìn, ṣé wọ́n mọ̀? O lè mọ̀ mọ̀. Ntọ́sọ̀ fàǹsìn, mo lè mọ̀ mọ̀. Ntí bàdà ń sìn, mo lè mọ̀ mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kan ṣoṣo tó ń ṣàkóso gbogbo ayé, tó jẹ́ mímọ́, ó lè mí sìn. Èmi ni wọn tó wá fẹ́ kúrò alẹ́ Ọlọ́run sọfà rí mi. Níbo lọ́lọ́run sọfà wá? Ọsọfà ti kú tipẹ́, ó ti kú tipẹ́. Ọlọ́run babalọ́wọ̀ rẹ, babalọ́wọ̀ rẹ tó ti kú, tó ti sí inú ilẹ̀ díẹ̀. Ọlọ́run ẹ̀ ni ọmọ pè kiri, ìwọ tó ń fi àjẹrẹ ẹ́. And then tó o bá wá ń bẹ̀rù ìkà, ó ní ráàyè lọ́wọ́. A máa ń gbaná lójú ìkà nínú àdúrà, a gbaná lójú ẹ̀ ni. Ẹ wá ti dé, ẹ wá ti dé náà ní ẹ̀ Rúbẹ́nì, èmi náà ń pè wọ́n ẹ̀ a ti máa ń sọ fún ọ tipẹ́ bó ṣe máa ń ṣe tó máa ń ṣe yẹn, àfẹ́rú ẹ̀ o, àbọ̀jà o. Ó lè ṣe àgbà ṣẹlẹ̀ ni mo rí, àgbà ṣẹlẹ̀ ni kì í ṣàgbọ̀ ọ̀run. Èmi ń bá gbọ̀run ṣe, òun ṣe bí àgbà. Ẹ mọ̀ pọ̀ ọ̀run ọ̀mẹ́ nìkan kan lágbàlagbà, ọmọ ẹnìkan kan lágbàlagbàrà ẹni à ó rí wa ni. Èmi ò lè mọ àwọn àga tó máa ń tò báyìí. Tẹ́ ẹ bá ti tí ṣọ́ọ̀ṣì yín bá ti dàgbà sí i, á bá ń to àga yín bí ẹ̀yin olóyè. Tí ṣọ́ọ̀ṣì ọba kún wọn, ẹ̀yin olóyè Sẹ̀lẹ̀ gospel, àwa ẹ̀yin olóyè, àyè pọ̀ nù ṣọ́ọ̀ṣì, àwa kún ọ̀kan tọ́yẹ kán máa jókòó gbọ́rọ̀ Ọlọ́run, wọ́n wá máa sun pẹpẹ oorun, ìyàwó náà máa sùn, àbí kájọ máa wọra báyìí. Ẹ́ ẹ̀yẹ ìṣàkóso ṣọ́ọ̀ṣì tá a lé ní olóyè ti pọ̀ ju ọmọ ọ̀jọ́ gan lọ. Mo ń challenge ẹnìkan, mo ní pásọ̀ méje tálẹ̀ pásọ̀, gbogbo yín ọ̀wọ́ 100, àwọn wọlé wá ń pásọ̀, gbogbo mẹ́mbà kan ọ̀wọ́ 80, pásọ̀ méje lórí èèyàn 80. Mo ní kí ni ń ṣe yín? Hallelujah o. Tá a bá ti wá yin oyè yẹn, ẹ wá jókòó. And then àwọn àgbààgbà yẹn tó bá wá jókòó, torí pé ṣọ́ọ̀ṣì kún, ó ti kún dẹ́nu, àwa bá fẹ́ ṣe mọ́, àwa lókè ẹ̀yin kan kú fún àwọn ojú tuntun, ẹ wá jókòó. And then tó bá ti wá ń sùn, èmi ní ń gbé ọdì láàrin yẹn. Hallelujah o. Elijah kò bẹ̀rù ọmọọṣẹ́ Èlíṣà, Èlíṣà náà bẹ̀rù ọ̀gá ẹ̀ ló sì láyọ̀ náà sì jọ wà tipẹ́. Bọ́tí lẹ́ni ẹ̀rù la máa ń gbìn síra wa lára. Máa fi kándù kan bá tiẹ̀ jẹ́, kándù tó ń tà lágbè ni. Ọ̀rọ̀ owó lọ́mọ ń pa kándù, kí ló mọ̀ ń pa kándù? Wọ́n lọ àmì tán mo yẹn bá àyè kan ti pè mí sóní máa sọ̀rọ̀ ẹ o, aláìkí tó ń ṣe ń ṣẹlẹ̀ o. Mo ní kí ni mo ṣe? Ó ní mọ̀ ń háwó lórí rédíò Ayéfẹ́lẹ́. Mo ní sówó ṣẹlẹ̀ mọ̀ ń há ni. Mo bí iná sọ pé wọ́n á gbowó lọ́wọ́ wọn, àbí nínú sọ pé wọ́n á gbà wọ́n á gbowó. Kò sọ́dọ̀ kankan tí mo dé rí. Èmi kí ni ń lé mi kiri? Tó o bá gbá ń tọ́ ẹ kó o gbà lọ́mọ yìí lé àwọn wòlíì kiri. Ẹ ah, tó bá ti lálàá, "Hello daddy, ẹ ṣàánú mi o." Wòlíì tìtún lé wòlíì kiri. Ẹ mọ̀ pé ọmọ ìjọ rẹ̀, ìdààmú náà jẹ́, ìdààmú náà jẹ́. Ìgbà tí òní tó yẹ kó gbàgbà, Èlíjà ti gba gbóhùn tó yẹ kó gbà, kò ní láti wá wòlíì kan lọ mọ́. Ó gbọ́ mi, ìwọ gan ó di wòlíì ara ẹ̀.
Mo ní wọ́n gó di wòlíì ààrẹ. Àwọn àjẹ́ ti lé mi o, tánà ilé bọ́sẹ̀ ń lé ọ̀nà ń lé mi. Ẹjọ́ máa tàn yín jẹ àìmọye líle. Wọ́n ti wá bá mi lénìí. Wọ́n ní àwọn fẹ́ dá ń padà lọ́wọ́ kó wa. Mo níbẹ̀ ṣe máa ń wí lọ́nà. Every day ọ̀tá wọn máa ń rí n tó jẹ́. Wọ́n ti rí retí ń bọ̀. Sọ mọ̀ pé lẹ́ni ìyàwó mi ò mọ nǹkan kan sọ fún. But láfẹ̀mọ́júmọ́ yìí. Ha! Nta fojú mi lójú oorun. Ntẹ́mi náà fojú wọn rí. Wọ́n làwọn dá ń padà lóko sẹ́ni. Wọ́n ní kò sí. Àwọn kan di dàbáyì, àwọn kan di dàbáyì. Mo lóko bo, oko tí mọ̀ náà bẹ̀ mọ́. Ẹ̀dúnná, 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 ẹ̀dúnná. Mọ́tò mi ò fi ti oko, kò sẹ́ni tí ń gbé nu oko àti lórí mọ́tò tí mo ń lò. Lábúlé wa lókun. Hallelujah. Ókè ń bo ní báàkì àwọn mọ́tò mi sí wọ̀ lọ́hùn. Ní bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi. Bọ́n ṣe bẹ̀rẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí. Mo lórí yín ò pè. Bí mo ṣe jí làárọ̀ báyìí, ọmọ tó mi máa ń lọ sí, mo lọ mú mi straight ni, mo lórí yín ò pè. Ngbà mo mú mi tán, mo wá èmi ti lọ léwẹ̀ torí mo máa ń tètè wẹ̀ láàárọ̀ kùtù. Mo sáré wẹ̀, mo ṣe jí ṣe. Níbi mo ti ń wẹ̀ lọ ní ọ̀nà títí là. Ẹnìkan kan pè mí ní "Daddy, e don happen." Mo ló ti happen, mo ló ti happen. Ó ní, "Check your account." Kì í ṣe owó tó pọ̀. Mọ́tò rí ẹ̀dùn orí mi. Bọ́kàn tí ẹ̀ tí náà nǹkan mi tán. Tàbí kí n sọ pé kò tí ì wọlé gan. Ọmọ mi yẹn wà l'Amẹ́ríkà. Wọ́n ti mọ̀ pé ire kan ti ń bọ̀. Sórí nǹkan ṣe yẹn, tán bá ti discourage yẹ, tó ń ronú, tọkàn ọ̀balẹ̀, tó ń sáré kiri. Ọmọ tó ṣe, ẹni yẹn ò ní rántí ẹ láti ṣe ọ lóore. Èmi ò rí tí wọ́n rò, ire tí ń bọ̀ ní tán bá ti wá bá mi báwọn, ìbùkún tó ń bọ̀ nu, ìyanu tó ń bọ̀ nu, ìgbéga tó ń bọ̀ nu. Sọ pé ẹ máa bọ̀ bọ̀, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin ọ̀tá mi, ẹ máa bọ̀ wá. Ó fún ọ lóúnjẹ. Ó wàá sọ pé kán jókòó ojú kan bẹ̀rù. Wọn ò ní dìde lórúkọ Jésù. Ọ̀tá inú ilé yín, ọ̀tá inú ẹbí yín, ọ̀tá inú ìjọ, ọ̀tá àṣeré yín, ọ̀tá àgbéga yín, ọ̀tá inú àwọn tó bá ń ṣẹ́. Ẹ̀yin lẹ́ẹ̀mọ fún ọ lóúnjẹ lórúkọ Jésù. Mo rò pé o ti ríṣẹ́ wòlíì báyìí. Ìyanu ni yóò ṣẹlẹ̀ láyé ẹ̀. Tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀, a máa continue níbi Èlíjà ti bẹ̀rẹ̀ and then ìyanu máa ṣẹlẹ̀. Ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn, try bí ṣe pure water kan mú bọ̀. Tó bá lówó tó ra bottle water mú bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. A fẹ́ pàṣẹ adùn, á dẹ̀ fi iyọ̀ sínú omi yẹn. Iyọ̀ ibi láti bọ̀ fi sí bó ṣe pure water wọ́n já wọn ó fọ́ mú iyọ̀ fún rẹ̀, ó fi inú ẹ̀ díẹ̀. Ohun titun gbọ́dọ̀ wọnú ayé yín. Dìde ló kọjá gbàdúrà. Sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń yọ ayé mi lẹ́nu. Onímọ̀ ní last Tuesday ní January 2024. Ẹ̀yin tẹ́ dúró ti ayé mi lọ́rùn, tẹ́ láyé mi ò ní lójú. Ọyẹ lọ ṣubú lulẹ̀ àdúrà. Olúwa dojú tì wọ́n, wọ́n ṣubú lulẹ̀. Ládùúgbò gbàdúrà. Olúwa dojú tì wọ́n. Ẹ máa ṣubú lulẹ̀. Ẹ̀yin tẹ́ ń yọ ayé mi lẹ́nu. Ẹ̀yin tẹ́ ń yọ ọmọ mi lẹ́nu. Ẹ̀yin tẹ́ ń yọ iṣẹ́ mi lẹ́nu, ẹ ṣubú lulẹ̀. Ẹ̀yin tẹ́ ń yọ ìjọ lẹ́nu, ẹ ṣubú lulẹ̀. Bójú ṣe ti àwọn ọmọ wòlíì, ojú ó tì yín bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀tá wá tẹríba, sọ pé ẹ tẹríba nù tìjú. Ire ayé ẹ, ìbùkún rẹ yóò mójú ti àwọn ọ̀tá rẹ. Wọ́n rò pọ̀ títọ́ kè tán. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àṣeyọrí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. O ò ní kú sípò ojú kan. O ò ní tọrọ jẹ mọ́, wà lálùyọ. Wàá ṣe rere. Lórúkọ Jésù Olúwa wa. Ẹsẹ̀ 15 tá a kà yẹn, wọ́n ní àwọn ọmọ wòlíì wá pàdé ẹ̀, àwọn 50. Wàá mọ̀ wo, Wọ́n sì tẹ ara wọn ba sílẹ̀ níwájú rẹ̀. O gbọ́dọ̀ ní tá a fi ṣàgbà. Ẹ̀mí Mímọ́, agbára ìṣerere, agbára ayọ̀, kíákíá á ti tọ̀ ọ́ pẹ̀lú àwọn tán wà lókè. O ò gbọ́n tí mò ń sọ. Àwọn tán wà lókè á ti tọ̀ ọ́ pẹ̀lú wọn. Ó lọ́ mọ́ jókòó pẹ̀lú wọn. Ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ó dojú ti àwọn ọ̀tá mi, kí wọ́n wá tẹríba fún mi. Àdúrà. Ọ̀rọ̀ ayé mi fi dójú tàwọn ọ̀tá mi. Ẹ wá tẹríba fún mi lórúkọ Jésù. Wọ́n tẹríba fún Èlíṣà. Àwọn oníyẹ̀yẹ́ tẹríba fún. Àwọn tó ń pìtì rẹ̀ wọ́n tẹríba fún. Ó forí tì í, ó pàpàrí tí ẹ ṣe. Ẹ̀yin ọ̀tá mi, ẹ tẹríba fún mi lórúkọ Jésù. Ẹ mọ̀ pàṣẹ lórúkọ Jésù. Ọ̀tá ọmọ rẹ sọ pé ó tẹríba fún gbogbo ọmọ ẹ. Ọ̀tá ògo ọmọ ẹ, ẹ tẹríba. Ọ̀tá amúnimúyẹ, ẹ tẹríba. Ọ̀tá amúnisìn, ọ̀tá sọnidẹrú, ẹ tẹríba. Ọ̀tá ìsàn, ẹ tẹríba lórúkọ Jésù. Ẹ tẹríba fún Kristi inú ayé mi. Ẹ tẹríba fún ẹ̀mí inú ayé mi. Ẹ tẹríba fún ẹ̀bùn inú ayé mi. Ọ̀rẹ́ àtọ̀tá, ẹ tẹríba. Máa sọ bẹ́ẹ̀. Ọ̀rẹ́ rẹ àtọ̀tá rẹ, máa tẹríba. Ẹ tẹríba fún mi. Wọ́n rí nǹkan special nínú ayé rẹ. Wọ́n rí àmúyẹ nínú ayé rẹ. Wọ́n rí ìsọdògo nínú ayé rẹ. Wọ́n rí ìsọdìrán nínú ayé rẹ. Wọ́n rí adùn nínú ayé rẹ. Tẹríba, ayé ọ̀tá mi. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin abiyamọ lọ́kùnrin lóbìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ìyá ọmọ, mo fẹ́ kẹ́ gbàdúrà yìí. Gbogbo ń tá a fi pamọ́ sáyé mi tí òjá yé mi ó rí, tí òjò ráyọ̀, tí òjò nímúṣẹ, tí òjò ń ṣe rere, Olúwa máa fọ́n wọn ká. Gbogbo ń tó ta fi pamọ́ sáyé mi tí òjò ayé mi ó rí musẹ ìran rẹ̀, tí òjò láyọ̀, tí òjò inú ayé mi ó dùn, tí òjò ń lọ́kọ, tí òjò ń bímọ, tí òjò ń níláárí, Olúwa fọ́ wọn dànù. Àdúrà. Gbogbo tá a fi pamọ́ sáyé mi tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa fọ́ wọn dànù. Ẹ máa tú wọn ká, ẹ máa fọ́ wọn dànù. Ẹ máa tú wọn ká lórúkọ Jésù. Ṣé ò ní gbàdúrà? Kí la fi pamọ́ sọ́pọ̀lọ́ ọmọ rẹ kò mọ̀wé? Ó fi nǹkan pamọ́ bẹ́ẹ̀ ni, Olúwa lé jáde. Kí la fi pamọ́ sórí iṣẹ́ rẹ tí ò jẹ́sẹ́ rẹ ó gbèrú? Olúwa lé jáde. Ẹ lé jáde. Àìsàn wo la fi pamọ́ nínú àgọ́ ara rẹ? Ẹ lé jáde. Àìsàn wo la fi pamọ́ sínú àgọ́ ara rẹ? Ẹ lé jáde. Ẹ̀mí àìsàn jáde. Ẹ̀mí òṣì jáde. Ẹ̀mí ìpọ́njú jáde. Ẹ̀mí ìdààmú jáde. Ẹ jáde lórúkọ Jésù. Iṣẹ́ wòlíì fẹ́ ṣe láyé ẹ̀ báyìí. O ti kọjá ọmọ wòlíì, iṣẹ́ wòlíì fẹ́ ṣe láyé rẹ. Máa lé jáde. Kí la fi pamọ́ sórí iṣẹ́ mi? Kí la fi pamọ́ tí òjòògùn mi ó sọ̀rọ̀? Ẹ lé jáde. Lórúkọ Jésù ní a gbàdúrà. Wàá máa sàmì tó lè sí òkè ń dì í. Bàbá, ní orúkọ Jésù. Ìwọ nìkan ni Alágbára ni ọ́. Gbogbo ohun tó takò àwọn èèyàn yìí lójú ọ̀nà ṣeré wọn, gbogbo ohun tó dúró láyé wọn tí ọ̀yàn láyọ̀, gbogbo ohun tí ń sọ pé òun ò ní gbà fún wọn láti rógòlò, gbogbo ẹ̀yin ẹ̀mí burúkú yìí, ẹ jáde lórúkọ Jésù. Ẹ̀mí àárẹ̀, ẹ̀mí àìsàn, ẹ̀mí ìpọ́njú, ẹ̀mí tí mo ń kọ̀ǹfìsì ẹ lójú ọ̀nà ṣeré, ẹ jáde lórúkọ Jésù. Ọlọ́run o, Èlíjà ó fún Èlíṣà lẹ́tọ̀ọ́ tiẹ̀. Ọ̀yá Jésù, dá ẹ̀mí mímọ́ rẹ láwọn èèyàn lórí báyìí. Ẹ̀mí ìṣerere, ẹ̀mí àlùyọ, ẹ̀mí ìgbéga, ẹ̀mí àṣeyọrí, ẹ̀mí ìwòsàn, ẹ̀mí ìdáǹdè. Jésù, ọ̀yá dá lé wa lórí. Gbogbo ẹni tí ń dẹ́rù bọ̀ lónìí, wọ́n bẹ̀rù rẹ. Gbogbo ogun tí ń dẹ́rù bọ̀ kó jáde lórúkọ Jésù. Èèyàn tí ń dẹ́rù bọ̀ yóò tẹríba fún ọ. Èèyàn tó ń yọ lẹ́nu, Olúwa bì wọ́n ṣubú. Ire àti àánú, ìbùkún àti ojúrere, ìṣẹ́gun àti ìgbéga, àṣeyọrí àti àṣejèrè, ọ̀yá ẹ máa rí gbà. Látòní lọ, aláṣẹrere àmọ́ pè yín. Gbogbo tẹ́ bá ń ṣe yóò mọ tára yín lọ́rùn, yóò dẹ̀ mọ mú èrè wá fún yín lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ojú ò ní tì yín, ara ò ní ní yín. Ọmọ yín pátá, gbogbo wọn, ibi ẹ̀ ń dè wọ́n mọ́, Olúwa tú wọn sílẹ̀. Ibi ẹ̀ fi ọmọ yín pamọ́ sí tògótògó, àtẹ̀yìn àtọmọ yín, Olúwa ṣàwárí ògo yín jáde. Aláyọ̀ la máa pè yín. Ìgbà tá a bá tún ìpàdé lọ́jọ́ ìsinmi, ayọ̀ lẹ́ẹ̀ ti rí. Ẹ̀yin kan wà ń bí gbogbo àtọ́ promise yín kán bẹ̀rẹ̀ sí pè yín báyìí, kán mọ̀ ṣe láàánú, kán mọ̀ ṣe lóore, níbi iṣẹ́ ni o, ní ará ilé ni, ẹbí ni, ará ni, Olúwa ṣe bẹ́ẹ̀. Promise and fail, ó yá jáde. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ralẹ̀, ẹ̀yin tẹ́ fẹ́ kọ́lé, ẹ̀yin tẹ́ fẹ́ ra mọ́tò, ẹ̀yin tẹ́ fẹ́ travel, ẹ̀yin tẹ́ fẹ́ sanwó ilé, ẹ̀yin tẹ́ fẹ́ sanwó school ọmọ, Ọlọ́run olùpèsè kó rán ìrànlọ́wọ́ sí i látọ̀run wá. Ojú òní tì í, ọkàn yóò balẹ̀, bẹ́ẹ̀ ni yóò rí. Lórúkọ Jésù ní àgbàdúrà. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ Ọlọ́run, mọ́ ti jókòó, máa dúpẹ́ lọ Ọlọ́run lórí ìnàró, máa dúpẹ́ pé o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mọ́, máa dúpẹ́ lọ Ọlọ́run.